Ẹ̀dá ara ẹ̀yà má jẹ́ àgbàgbé. Má ṣe gbé òun sí ó, ẹ̀yà má jẹ́ àfiwá ṣokùnfà aburú sáyé wa fúnra wa. Ẹ̀dá ara ẹ̀yà má jẹ́ àgbàgbé. Má ṣe gbé òun sí ó, ẹ̀yà má jẹ́ àfiwá ṣokùnfà aburú sáyé wa fúnra wa. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ò ní ó gba ẹ̀dá là. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ò ní ó bá tẹ̀dá jẹ́. Àṣesílẹ̀ làbọ̀ wá bá ní ẹni. Ọ̀rọ̀ sílẹ̀ dánmọ́ tó rẹ̀ ní bá ti sọ̀kò. Dandan ni kò gba ìdá lọ́mọ kó mọ̀ kó ẹ rọra. Ẹ̀dá ara ẹ̀yà má jẹ́ àgbàgbé. Má ṣe gbé òsì o, ẹ̀yà má jẹ́ àfihàn ṣokùnfà aburú sáyé wa fúnra wa. Iyèméjì ò sí o, tàbí ṣùgbọ́n kan ò sí. Irú omi tó bá ti dà síwájú òun ló padà tẹ̀. Apakùrọ̀ lójúgùn ẹ̀dá ò àtúbọ̀tán ẹ̀rọ. Ẹni ju garawa agbọ́gbọ̀nràn kankan àìṣègbè kan ò sí. Bálọ̀ bálọ̀ àbọ̀ adé o, ẹ̀jẹ̀ lọ ṣọ́ra ṣe. Ẹ̀dá ara ẹ̀yà má jẹ́ àgbàgbé. Má ṣe gbé òsì o, ẹ̀yà má jẹ́ àfìwà ṣokùnfà aburú sáyé wa fúnra wa. Àfọwọ́fà ẹni ò ṣeun ní ọ̀ṣokùnfà ohun tí ó ṣẹlẹ̀ lọ́la nínú ayé ọ̀rẹ́. Ohun ó bá fà ní òyàlú ẹ̀ ò má hù kí kò má pa jìyà. Ọlọ́run ló ní ká mọ̀ sí ká mọ̀ sí ká mọ̀. Ọmọdé dúró kò tán dúdú ẹ̀ jẹ́ kọ́mọ olúwere lánàá. Ẹ̀dá ara ẹ̀yà má jẹ́ àgbàgbé. Má ṣe gbé òsì o, ẹ̀yà má jẹ́ àfìwà ṣokùnfà aburú sáyé wa fúnra wa. Ẹ̀dá ara ẹ̀yà má jẹ́ àgbàgbé. Má ṣe gbé òsì o, ẹ̀yà má jẹ́ àfìwà.
Ṣe gbé pọ̀nmọ́ sí mọ́tò ni?
Ọmọ kẹ mi ò gbé pọ̀ mọ́, mi ò gbẹ́rù náà.
Kí ló wá ń gbá báyìí?
Kò yé mi náà. Kò yé mi náà o.
Ẹ má pààyàn síbí kẹ́ ẹ.
Ẹ gbóhùn. Kí ni ẹ ń gan o?
Abẹ́ tí ló dùn ẹja lẹ́nu ni bàbá dráìvà.
Mi ò gbé nǹkan kan sí ẹ, mi ò lọ níbi ẹ̀.
Èyí máa kira báyìí o. Àfààní náà o, àfààní.
Ó yẹ ti pọ̀ jù lọ́jọ́.
Kí ló wá ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Mi ò lọ́mọ ẹ̀gbọ́n. Mi ò lọ́mọ, mi ò lọ́mọ, mi ò lọ́mọ. Mi ò lọ́mọ, ẹ bọ́lẹ̀. Mi ò lọ́mọ.
Uncle, kí ló tẹ̀ ń ṣe báyìí náà?
Ẹ jọ̀ọ́ tó tọ̀ lọ.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí mi sọ fact fún yín. Ṣé ẹ rí, mo ready láti fún yín lówó mọ́tò yín. Torí ibi tí mò ń lọ yìí mò ń kọjú, ẹ má ṣe báyìí fún mi náà.
Ẹ̀gbọ́n.
Òbúkọ́ dí òórùn díẹ̀.
Ẹ̀gbọ́n wọn ní ẹ bọ́lẹ̀ kẹ́ wá mọ́tò mi.
Ṣé ti gbọ́?
Kí ló ṣẹlẹ̀ Ẹ̀dùn, kí ló dé náà?
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀? Irú ìsọkúsọ wo lẹ̀ ń sọ yìí?
Òbúkọ́ dí òórùn díẹ̀ gbà báyìí.
Ẹ wo bí ẹ ń wù jù.
Èmi rùn.
Bẹ́ẹ̀ni, ẹ máa lọ, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ òṣì lẹ́ ń sọ jáde lẹ́nu yìí.
Ẹ gbà pa mi.
Ẹ Mr. Man, bọ̀ n tẹ́ ń ṣe yẹn ò dáṣá o, kò sí wàhálà.
Ẹ rìn lẹ́rìn lẹ́rìn tètè.
Ṣó ti yé yín? Irú lájẹ́ àti láyé má sọ̀rọ̀ bẹ́ẹ̀ fẹ́ mọ́. Irú nonsense wo nìyẹn?
Ẹ lè máa lọ.
Ẹ kó sì lọ jàre. Tẹ bẹ́ẹ̀ bá gbé mi, ṣé mi ní rí mọ́tò mi ni?
Ẹ pẹ̀lẹ́, ẹ yá mi ó fi ra mọ́tò.
Ó kọjá ilé ìtọ́jú.
Ẹ pẹ̀lẹ́.
Nonsense.
Kéèyàn máa rùn tó yìí. Kí ló dé? Láì jẹ́rú.
Saka saka.
Ọ̀rẹ́ rẹ̀ ó jẹ́ wá di tírátíra.
Wo iṣẹ́ náà ní jàre.
Ìyá ṣé mọ́tò ẹ bàjẹ́ ni?
Ah, mọ́tò mi bàjẹ́ o, sórí ọ̀gbẹ̀gbẹ̀ lọ́nà yìí. Ọ̀gbẹ́ni ẹ̀hún abẹ́ ni pé àwọn owó tó máa ń fọ̀ lọ́dún yẹn, ohun ó kọjá bẹ́ẹ̀. Wo bí mo sá já bọ̀bọ̀ ẹ bọ́lẹ̀ ni, ó mú jù.
Àbájọ mo ṣe ń wo pé ṣé o tún ti ń ṣe fùfú ládùúgbò yìí ni? Ṣé ni mo bẹ̀rẹ̀ sí ní bẹ́ tó bẹ̀ yẹn?
Ẹ́stéètì ní ibà yẹn ò lè ṣe fùfú láéláé.
Ó lágbára o.
Wo ibo lè lọ?
Ṣé wo sábọ̀ mọ́ ń lọ?
Ọ̀gá ní kó ṣiṣẹ́ lórí document yẹn as soon as possible. And then.
Dẹ́ńkì tún ni, dẹ́ńkì tún ni gan. Ah, kí ló ṣẹlẹ̀? Ah.
Má bínú sí mi nítorí Ọlọ́run. Mo ti gbàgbé pé o sọ fún mi lánàá pé o sì ríṣẹ́ síbi kan tó dẹ̀ pí ẹ ju bí báyìí lọ. Ẹ bóyá kémi kúkú kí mi lè kí n dàgbà.
Wá Wá ṣe mi ò lè bẹ́ẹ̀ ṣe wọ́n ní mi ò lè sọ bẹ́ẹ̀ ní drop ní ìgbà rẹ̀. Ṣé olùkọ́ ní ọ̀bá sọ náà máa ṣe.
Ẹ sà, ẹ káàárọ̀. Yes. Ọ̀gá mi ló bèrè náà fún sùn.
Ṣé wà ló jẹ kúnlé láàárọ̀ yìí?
Normal.
Mo jẹ́ ṣọ́ọ̀bù ọkọ̀ ló sọ báyìí.
Ẹjọ́ ṣé ìgbà tẹ́ ń bọ̀ ẹ fi ẹsẹ̀ kó dọ̀tí ni?
No, àbí wọ́n ti open sọ́kàwé yẹn ni.
Sọ́kàwé ibi tí báwo ṣé bẹ́ẹ̀ kọ́ ló gbà kọjá ni?
No, mi ìfẹsẹ̀ kó dọ̀tí, ẹsẹ̀ mi nìyí.
Bẹ́ẹ̀ ṣe wọlé báyìí òórùn bolẹ̀ ni. Àbí.
Mi ò.
Ọkùnrin yẹn rún o.
Madam, kí ló ṣẹlẹ̀ ní òun náà? Ẹ bá sí mi. Ẹ bá sí mi lélẹ́yìn náà, mi ò What is it?
What is it? What is it?
Yes, sir.
Sir.
Yes, sir.
Something is happening.
Ah. Who are you? My name is Muyiwa Williams. Èmi ni mo lẹ ní kí n wá lónìí sir.
Ṣe bá wa bọ́ síta náà, bọ́ síta náà. Jáde náà, jáde náà, jáde náà, jáde náà.
Máa lọ jàre kóhun lọ.
Ẹ sà.
A máa pè ẹ́.
Ẹ hello. Ẹ jẹ́ kí wọ́n rí.
Get him out.
Ẹ bọ́ síta.
Ẹ̀gbọ́n, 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 kí ló dé? Irú oorun wo lẹ̀ ń sùn?
Ṣé sọ kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ń kọ́ lẹ sọ pé ń lọ fún táwí ni.
Yes, ah.
Ẹ wo aago ni.
Yeah, mo dárò, mo dárò. Do it. Ah, but ṣe sọ, ṣe o gbóòórùn rárá ṣá?
Òórùn báwo? Ń gbóòórùn kankan.
Mi ò rùn sí ẹ.
Òórùn báwo? Ah, kí ni à ń béèrè lọ́wọ́ yín, kí lẹ̀ ń dáhùn? Wọ́n ní ìlú ní kòkò ẹni sára mọ́lẹ̀. Ṣé nǹkan tí mò ń bá yín sọ àbí kẹ́ dìde kẹ́ lọ wẹ̀ kẹ́ máa lọ fún táwí tẹ́ sọ pé ń lọ? Ẹ wo táìmù ni.
Ah, mo dárò.
Ẹ dìde jàre, èmi jáde o. Bá dẹ̀ tún mú yín kẹ́ padà sùn. Èmi ti ṣe ìyá ẹ fi ṣe.
Irú àlá wo ni mo láì? Mi ò rùn náà. Wait.
Ah, ọ̀rẹ́, ah, báwo ni? Ahẹ́n, ah, jọ mo máa fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀ torí ó dà pé màá ṣẹ̀ ẹ́ báyìí. Ẹ màá ṣẹ̀ ẹ́, àwa náà là nira wa. Ọmọ tó ní ó fẹ́ ṣiṣẹ́ yẹn kò mà ní lè work mọ́ because a tún ti rí èèyàn kan bí tó jẹ́ pé ẹni yẹn is more competent. In fact, tí wọ́n bá rá àwọn credentials tí ó kó wá, a mọ̀ pé kò yẹ kí èèyàn deprive irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
So a dẹ̀ máa wá nǹkan míì tí a máa fún ọmọ tọ̀dọ̀ tiẹ̀ yẹn, ṣó ti yẹ ẹ ò ní bínú ni o. I'm sorry, I'm sorry, I'm sorry. À wá nǹkan tá a máa ṣe sí i. Thanks so much. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ mú ìwà.
Yes, sir.
Well done.
Thank you, sir.
You are competent that one must not do away with you.
Thank you very much, sir.
Oh, Mrs. Bakari.
Ẹ ṣé gan, sir.
Mrs. Bakari. Oh, okay. Báwo ni kú iṣẹ́?
Yes, sir.
Gbogbo lẹ bá ṣe yẹn dé.
Mo ti fẹ́ parí, sir.
Okay.
Yes, sir.
Ẹ jọ, kí ni mo sọ fún ẹ nípa ọkùnrin?
Ẹ sọ fún mi pé credentials wọn wà okay, pé wọ́n dẹ̀ competent láti ṣiṣẹ́ mi bá.
I heard that.
Ah, ẹ ṣé gan ma. Ẹ ṣé àdúpẹ́ bá.
You are so competent that one must not do away with you.
Thank you very much, sir.
Kí ni mo wá sọ lẹ́yìn tó ga bá mi sọ̀rọ̀ tán?
Ẹ sọ pé ó dùn yín gan-an wípé wọn ò ní lè ṣiṣẹ́ mi báyìí.
Madam, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ kí ló.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣẹ́rí tó ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá ti ní ọ̀gá lókè, so a máa ń dẹ̀ ń tẹ̀lé directive ni, so ẹ ní bínú, a máa wá nǹkan míì fún ẹ.
Ẹ sir, gbogbo nǹkan tẹ́ fi qualify mi, sir.
You are competent, you have a very beautiful credentials. Gbogbo ohun tí èèyàn ń ṣe lẹ́nu iṣẹ́ láti rí lára ẹ̀, but kò sí nǹkan tá a lè ṣe sí òfin ọ̀dà tó wà ní o.
Ẹ sà, ẹ lu agbára yín sà láti assist mi sà. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà.
Ẹ sórí o, má bínú, ọ̀rọ̀ yìí gan kò ń ṣèwọ nìkan. Wàá rí i pé mò ń báyọ̀ sọ̀rọ̀ lórí fóònù lẹ́ẹ̀kan, ọ̀rẹ́ mi ni mò ń bá sọ̀rọ̀ yẹn, òun náà fẹ́ mú ọmọ kan wá, but once tán ti give order, there's little one can do. So I'm sorry, a máa wá nǹkan mi fún yín. Rest assured you are going to be compensated. Mrs. Bakri, ẹ àwọn files ti other company yẹn, ẹ jọ̀ọ́ ẹ tètè bá wa ṣe because wọ́n ti pè.
Yes, sir. In fact, mo tètè parí iṣẹ́ lórí ẹ̀kọ́ tán.
All right.
Tí ẹ bá ṣe pè mí ni mo drop.
Okay. Thank you.
Yes, sir.
Ǹjẹ́ ṣé báyẹn ti lọ?
Ó ti lọ.
Okay.
Ẹ sà, mo ti ṣe tán sà. Bẹ́ẹ̀ sà.
Ṣé bó mọ ọ̀dọ̀ wọn àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Mo ti pè wọ́n tẹ́lẹ̀, mo sọ pé òun bọ̀. Tó bá ti débẹ̀ kó ṣe dáadáa o.
Ok sà.
Ṣe dáadáa o.
Màá ṣe dáadáa.
Àǹfààní ni mò ń fún yín, kò tí ì yẹ kẹ́ máa jáde kẹ́ máa lọ ṣiṣẹ́ o. Má ba mọ́tò onímọ́tò jẹ́. Bó o bá bàjẹ́, ìwọ àti ìyá ẹ òun lẹ máa rán gbèsè san o.
Ok sà.
Ó yá.
Ẹ sà, ibẹ̀ yẹn jìn sà. Then change ₦500 yín kan kù lọ́wọ́ mi, ṣé mo lè fi wọ mọ́tò lọ?
O lè fi wọ mọ́tò, kò sí wàhálà. Tó bá dẹ̀ ti lọ, tó bá ti dé, tó bá ti dọ̀sẹ̀ tó ń bọ̀ pé yẹ́ ẹ wá kẹ́ wá ṣe freedom.
Ah, ẹ ṣe sà, ó ti ń wé mi náà kì í ṣe tán.
Kò sí wàhálà, ẹ wá ṣe freedom. Tó bá dé.
Wọ́n ní kẹ́ máa lọ.
Olórí burúkú, bó ṣe sorí gbọ̀ọ̀rọ̀ àmẹ́ni forí jọ ń lé wọn worí bíi pí.
Ẹ wo, ẹ fi tìyẹn lẹ̀ jàre, ẹ wo, ẹ gbọ́, ẹ fi tìyẹn lẹ̀ ẹ lórí ti bí yẹn. Àtẹ̀jẹ́ tẹ ní kí n gbé wá, bí ẹ máa bá mi gbé mọ́ wọn ìyá yẹn, mo ti ṣe.
Tó sọ pé ayé ń ṣe ẹ́, tí mo ní kó o máa kànáà pé ayé ò sí bí kan tó ní ayé ṣá wà. Mo fi gọ̀ ẹ́ síwájú ni o, ayé wà lóòótọ́ o, ayé ṣe gọ́gọ́gọ́.
Ayé wà.
Bẹ́ẹ̀ ni o, tó fi sọ pé ayé tó ń ṣe yẹn ló mú ipa ayé yẹn gangan ni. Ó mọ̀ pé téèyàn ò bá falẹ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀, ayé máa ṣèyàn pa.
Wọ́n máa ṣèyàn pa ni, wọ́n máa ṣèyàn pa.
Wọ́n máa ṣèyàn pa.
Bẹ́ẹ̀ ni.
Ọlá wípé mi ò gbà fún àwọn ayé òun ni mo ṣe wà ń bí. Látìgbà tí mo ti wà ń bí, àìmọye ìgbà láyé ti bá mi jà.
Wọ́n ò fẹ́ ní fẹ́rẹ̀.
Wọ́n fẹ́ àforí ẹni gbogbo ntáyé dẹ̀ fẹ́ pátápátá mo ti fún ayé.
Bẹ́ẹ̀ ni.
Òun ni mo ṣe ní kó wá. O gbọ́, àwọn káwọn èèyàn ń gbóòótọ́, òun la ṣe tì wọ́n sẹ́yìn tẹ́lẹ̀, àmọ́ wọ́n wá já, òun ló ṣe tètè gbà síbi lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ pé ayé ló ṣe ẹ́ tí yẹ fi rí ẹbí.
Ayé ni.
Ó mọ̀ pé ayé ló ṣe ẹ́ tó fi wà bó ṣe wà yìí. Ó mọ̀ pé ayé ló ṣe ẹ́ tó fi wọrú aṣọ tó wọ̀ yìí, tó wọṣọ bíi wèrè. Ó mọ̀ pé ayé ló ṣe ẹ́ tó fi nírùngbọ̀n bíi tèmi tàdé ẹjọ́ dàgbà tó ra wa yìí, tó dẹ̀ ní làákàyè tọpọlọ ẹ̀ ò dẹ̀ dàrú àbógbọ́, tó dẹ̀ mọ̀ pé ayé náà ló yìí ṣe ẹ́. Kò sí wàhálà, eléyìí tó gbé wá yìí máa lọ bẹ́ẹ̀ fi bẹ ayé. Bí mo ṣe sọ pé màá bẹ́ẹ̀ gbé lọ sí ọ̀dọ̀ àwọn ìyá yẹn, màá bẹ́ẹ̀ gbé débẹ̀, wọ́n dẹ̀ máa ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe. Wàá rí i pé ìyàtọ̀ máa wà, ìyàtọ̀ máa wà. Tí ìyàtọ̀ bá wà tán, máa jẹ́ kó mọ̀, ìwọ́gán á rí lára ẹ̀. Láìpẹ́ láì jìnnà, wàá gbọ́rọ̀ yìí, wàá gbọ́rọ̀ yìí.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣé gan.
O ti bọ́ lọ́wọ́ ayé, o bọ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Ó bọ́ lọ́wọ́ wọn. Pẹ̀lẹ́ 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 o, ò ní sórí burúkú o, ayé ò ní lé ẹ mọ́.
Àmì o, àmì, ẹ ṣé ẹ̀gbọ́n, ẹ ṣé, ó dàbọ̀.
Wàláì kò sóhun tó fẹ́ fi kún ayé ló máa padà pa ẹ́. Ayé ló máa padà pa ẹ́. Olórí burúkú. Ṣé kò sí? Mi gbọ́, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan sà. Bẹ́ẹ̀ ni sà.
Ó ṣe wá ń yọ bí olóńgbò. Ṣé wèrè lẹ́yìn ọmọ ẹ̀yìn? Ṣé o fẹ́ ṣe freedom?
Rárá sà, kò tí yá, kò tí yá sà.
O ò ṣe freedom. Kò yá.
Bẹ́ẹ̀ ni.
Kò síṣẹ́ kankan lẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò síṣẹ́ kan.
Àìṣẹ́ pọ̀ o. Iṣẹ́ pọ̀, ó máa rí lẹ́sẹ̀.
Mo mọ̀ bẹ̀ sà.
Láti bí arílẹ́sẹ̀ àtúnṣẹ́jú mélòó?
A ṣètò 30 minutes sà.
Ìrọ̀ ò arílẹ́sẹ̀ ìsàlẹ̀ nìyẹn. Arílẹ́sẹ̀ òkè ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀ síbí á tó ìṣẹ́jú mélòó?
A ṣáà ní 35 minutes.
35 minutes. Kò sí wàhálà. Wá wá lọ síbẹ̀ lọ bá Sẹ̀míù. Ní mo ní kó gba spanner wá lọ́wọ́ ẹ̀. 40 50.
4250. All right sà.
Kò lórí burúkú bó ṣe ń rèdí lọ. Báwo mo ṣe gbà wọ́n wèrè síṣẹ́ torí Ọlọ́run? Kò sí tó tiẹ̀ fẹ́ gbọ́n tó ní làákàyè nù wọn. Olórí burúkú eléyìí débí, ó láyé ń ṣèwọ̀n. A sọ fún yín títí ẹ ò gbọ́, alẹ́ máa gọ̀kú ni. Ayé kan wà níbì kan tó ń ṣe yín. Ẹ̀yin ríbi táyé ti ráyè èèyàn kankan mọ́. Ayé gan fẹ́ gun Ferrari. Ẹ́ G-Wagon ayé fẹ́ gùn. Ayé wa ráyè tẹnìkan wa máa léwọ̀ kiri. Tó bá tiẹ̀ fẹ́ léwọ̀ ìwọ láyé á máa lé. Ayé rí Dangote kò le. Ó rọ̀tẹ̀dọ́lá kò le. Irú yín ló máa lé káàkiri. Èmi láyé tó ń ṣe ẹ́ o. Bí mo ṣe rí pé o ti gọ́ ìyọjọ́ kan máa wà tí màá ní kó lọ bá mi wá. Wo wàá lọ wá ògùn fẹ́ fún mi. Màá sọ pé bí igẹ̀ ni mo fẹ́ kó o dẹ̀ gúnyán sí i. Ayé mi á ṣe ẹ́ pa. Lé mi kúrò báyìí. Ó di ẹja àrọ̀ yìí, ó di gbẹ. Ayé o, ayé o, ò ní bọ́nú ìṣòro ẹ̀.
Pẹ̀lú gbogbo ìdààmú ẹ lórí iṣẹ́ yìí, kò padà bọ̀ sí.
Kò bọ́ sí o, kò bọ́ sí o, ó dẹ̀ dùn mí gan-an. Ó dùn mí gan-an ni o.
Ọ̀gá o. Ṣùgbọ́n àlá tó sọ fún mi pé o láyé, ó sì ṣe mí bákan bákan.
Ẹ wo, ẹ má jẹ́ kó ṣe yín bákan bákan. Bọ̀dá mi gangan ló kún fa problem tó ní fara wọn.
Lọ́nà wo?
Because mo mọ̀ pé àwọn gangan náà fara ara wọn fàfàkùfà yìí. Níjọ́ tó ń lọ fún interview yẹn, èmi personally ni mo lọ jí wọn fún ara mi. Tí wọ́n ń nà pọ̀npọ̀npọ̀n báyìí tó hate ní ẹ̀gbọ́n mi ṣẹ̀jì. And I'm very very sure, ó dá mi lójú tàdá pé wọ́n pẹ́ dé interview yẹn ni òṣìṣẹ́ kan ríṣẹ́ yẹn gbà. Wọ́n wá ń sọ pé àwọn ní problem, àwọn ní problem kankan, nǹkan tó fà gangan nìyẹn.
Ṣẹ̀san,
Ṣé
sórí tó ń ṣẹlẹ̀ kò lè yí ẹ.
ẹ̀gbọ́n ẹ fi yẹn lẹ̀, kò sí nǹkan tí ó yé mi, kò sẹ́nìtì tó ń ṣe yín tí ó yé mi because kò sí ìfun tó wà nínú òròmọ adìyẹ táwòdì òkè mọ̀. So ẹ má sọ rárá pé kò yé mi, ó yé mi.
Uncle Ṣẹ̀san, mo understand nǹkan tẹ́ ń sọ, but mú ìwà. Ìwọ náà tó bá fẹ́ lọ síbi tó wà important bẹ́yẹn, kò yẹ kó máa sùn gbàgbé náà. Kò yẹ kó jẹ́ kí nǹkan bẹ́yẹn máa ṣẹlẹ̀ sí ẹ. Ṣé wàá rí lórí ọ̀rọ̀ àlá tó sọ pé òun lá, ohun tó dáa, ó ń fàdúrà. Eléyìí tó dẹ́kun díẹ̀ káàtó, ó ń fàdúrà. Ọlọ́run á gbàkóso.
Àmín, àmín, it's okay.
Ẹ̀dá ara ẹ̀yà má jẹ́ àgbàgbé.
O ṣé, thank you very much.
Má ṣe gbé òsì ó, ẹ̀yà má jẹ́ àfúrà ṣokùnfà.
Ẹ ò Sister Jimmy, ẹ ṣé, Ọlọ́run máa tọ́jú yín. Bó bẹ́ẹ̀ yín tọ́jú mọ́mì náà làwa náà rí.
Àmín.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Kò tọ́pẹ́ ẹ tí mo bá tọ́jú mọ́mì, ta ló tún fẹ́ tọ́jú wọn? Àmọ́ ṣé ẹ sọ pé wàhálà mọ́mì pọ̀ ṣá?
No, mọ́mì ò ní wàhálà o. Gbogbo wa náà kó mọ́ra o, ìyá wa ni o. Kò sí nǹkan tí mọ́mì fi ṣe wá ṣá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa manage wọn bẹ́ẹ̀, Ọlọ́run á tọ́jú ẹ̀yin náà ṣe.
Okay. Yes, ma.
Mami.
Ọkọ mi,
Ẹ̀rọ mọ̀. Ẹ ká sì máa dúpẹ́ fún wọn.
ṣé dáadáa ni? Ó jáde yá náà. Ṣé bí n tó sọ fún mi pé wíkẹ̀ndì ló ń bọ̀?
Màámi.
Ẹ ò, mọ́mì, ẹ Aunty Jumi, mo ń bọ̀ mà.
Ẹ ṣé gan ni mo dúpẹ́.
Ṣé jáde ìyá mi?
Ṣé tí wọ́n pọ̀ lálẹ́ bẹ́ẹ̀ ti dẹ̀yìn?
Ní ìgbàgbé ìgbà tó dẹ̀ ní wíkẹ̀ndì ló máa wá.
Èmi wá surprise yín ni. Ẹ wo, ọ̀la yín pẹ̀lú máa jáde, máa gbé yín jáde bí tẹ́ bá fẹ́ lọ kẹ́ enjoy ara yín. Agbára Ọlọ́run kan.
Ó ṣe ọkọ mi, ó ṣe, mo dúpẹ́, kò sí wàhálà.
Yes, mami. Ẹ máa enjoy ìdí yín gan agbára Ọlọ́run bá. Lórí ìwé ìjọba nǹkan tí mo bá yín rà wá.
Èwo ló tún gbé wá yìí? Èyí tó ìgbé wá lọ́sẹ̀ tó kọjá wà nù ilé mélòó mò ń jẹ́ nú ẹ̀?
Ó pọ̀ jù náà, màmí, ó pọ̀ jù.
Àárọ̀ ọmọ ṣìkẹ́ ẹ̀ wọlé ní.
Àmì àmì wá.
O ṣe, o ṣe, o ṣe, mo dúpẹ́.
Daddy, Daddy, I'm talking to you, sir.
Yeah, son, I'm listening.
Daddy, bí mo ṣe ń wáṣẹ́ káàkiri yìí kò yẹ kó rí bẹ́ẹ̀ sir. Kó dáa tó ẹ láwọn ọ̀rẹ́ káàkiri àwọn iléeṣẹ́ ńláńlá yẹn. Can't you use your influence? Ọmọ yín ni mo jẹ́ now. Daddy, please. Daddy, ẹ bá mi bá àwọn ọ̀rẹ́ yín sọ̀rọ̀. Ẹ jẹ́ kí wọ́n bá èmi náà wá iṣẹ́ now. Kó dáa.
My son,
Yes, sir.
ní ìgbà tèmi ń wá iṣẹ́, I mean, when I was job hunting, 43 applications, 32 interviews, 41 tests ni mo ṣe kí n tó ríṣẹ́. Nobody influenced it. When I spoke to Babonigi, I mean my father, ó ní pé tí ọmọ bá ti tó ọmú gbé, kó gbé ọmú. Are you with me, my friend? Go and help yourself. Go out there and help yourself.
Daddy. Daddy.
My son, that is my stand.
Kí ni gbogbo ilé náà? Daddy. Ah.
Ọlọ́run má jẹ́ kó gọ̀, Ọlọ́run má jẹ́ kó gọ̀ kú. Látẹ̀kọ́ tí mo ti rán ẹ, kí ló ń wá káàkiri?
Ẹ má bínú sà, mo pàdé dádì lọ́nà ni.
Ta ni bàbá ìtò pàdé lọ́nà? Mo rò kórí ẹ̀ ò pé. Bẹ́ẹ̀ kí ni sílẹ̀ fún mi.
Ẹ má bínú sà, ẹ̀yin náà béèrè ní o.
Tó bá bí ẹ dáa, ìwọ tó padà sí ṣọ́ọ̀pù ọ̀dọ̀ mi bẹ̀ yẹn, kéèyàn kan béèrè mi kó máa mú bọ̀ ń bí.
Bọ̀tọ̀ rẹ, kí ló ṣẹlẹ̀? Kí ló tó dúró ní ṣọ́ọ̀pù ẹ tó fi jẹ́ pé bẹ́ẹ̀ ló tó wá?
Ẹ kí ló ṣẹlẹ̀ o? Ṣé kìí ṣe workshop kan náà ni gbogbo wa wà ní?
Bọ̀wálé, ta ló fẹ́ jẹ oúnjẹ yìí?
Jẹ́ ara yé gbé ni.
Kí ló ń jẹ́ jẹ́ aráyé gbé? Ṣé ìwọ ló fẹ́ jẹ ẹyin márùn-ún at a time?
Kí ni tiẹ̀ pẹ̀lú yẹn?
Ó ti pọ̀jù náà.
Ara tá à ń sọ nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wà òkè, tẹ́ ẹ̀ bá ní láárí báyìí, ó ní nǹkan máa ń jọ lójú. Bó o bá ṣe lówó tó, òun ló ṣe máa gbádùn ara ẹ̀ tó.
No, medically kò tiẹ̀ da rárá. Excess protein ló ń perú eléyìí tó ń ṣe yìí. Kí ló ṣẹlẹ̀?
Má bá mi sọ̀rọ̀ medical. Ó yẹ ní mechanic village, má bá mi sọ̀rọ̀ medical. Tó bá mọ̀ kó mọ medical, wáyé tó fi ṣe medical níwájú ilé tiẹ̀? Ó ṣe ní medical wájú ilé ẹ kó dáwọn èèyàn kó máa attend sáwọn èèyàn bẹ́ẹ̀. Ó ló ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ló ní kankan yìí. Ó ń bẹ́ mi sọ̀rọ̀ medical bí, mo rò pé orí ẹ̀ ò pé.
Bọ̀wálé, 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 Bọ̀wálé. Ah! Ah, no, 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 no.
Kí wàá jẹ? Kí wàá jẹ?
Ìjẹkújẹ ni nǹkan tó ń jẹ yìí. Wẹ́ kò sí wàhálà, Ọlọ́run á ṣàánú fún wa. Gbé búrẹ́dì wá ńgbà yẹn. Orí ẹ pé. But máa ṣọ́ bóyá máa jẹ kinní o, gbogbo tó ń ṣe yìí ò dáa tó.
Kí wọ́n máa
Kí ló ṣe?
gbà, mo fẹ́ kó gbé síbi ẹsẹ̀ yìí. Gbà.
Ṣé ò fẹ́ fún mi jẹ ni bó ṣe ń ṣe yìí ò dáa nà?
Mo fẹ́ fún ẹjọ́ náà ní pé kó gbé síbi ẹsẹ̀ kó lè rí jẹ dáadáa. Orí ẹ pé
Ò ṣe. But next time tó bá ti jẹ ẹyin kan lójúmọ́.
ẹ̀yìn kan ó ti tó, kò sí wàhálà.
Ó ti tó. Ah!
Wo omi méjì tí wọ́n rà fún mi ní mi mọ̀ bóyá ó máa tó wọ gbà méjèèjì rè lẹ́gbẹ̀ẹ́ ń bi.
Bọ̀wálé, Bọ̀wálé.
Kí ló ṣẹlẹ̀?
Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yìí, ẹ̀mí mi ò jẹ oúnjẹ ìmọ̀, máa jẹun ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ṣé bọ́mọ tó lọ rẹ̀ ẹjọ́ débí ni?
Máa jẹun ẹ̀. Ó dá ń pé inú ẹ̀ ò dùn sí mi ò jẹ.
Ọlọ́run má jà tójú oorun dójú ikú. Èèyàn máa ń ti bí ẹnu náà débi ikú. Ó ṣe jẹ́ tó o bá délé kò pè mí lọ́mọ àlè. Hospital ni màá ti wá kí ẹ. Orí ẹ ò pé. Ṣé bó ní kó má jẹyin méjì, kó má jẹyin márùn-ún. Ó ní hànà.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ìyẹn ti ẹ̀kọ́ ni mo torí ẹ̀ wá. Ọ̀tọ̀ ní nǹkan tí mo torí ẹ̀ wá. Bọ̀wálé, má jẹ́ kí n tan ẹ jẹ ọ̀rẹ́ mi. Ó dà ń pé ayé ti ń ṣe mí o. Ó dà ń pé ayé ti ń ṣe mí, ó dà ń pé ayé ti lọ́wọ́ nínú ọ̀rọ̀ mi.
Kí ló rí?
Ṣé o rí ibi iṣẹ́ tí mo lọ the other time tí mo sọ fún ẹ pé wọ́n fún mi iṣẹ́ yẹn? Lẹ́yìn ìgbà tí mo lọ síbẹ̀ yẹn, mo tún ti lọ sí ibi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ò fún mi iṣẹ́ up till now.
Yes, ìdí nìyẹn tí mo fi sọ wípé ó dà nípa ayé tí ń ṣe mí o, ó dà nípa ayé tí lọ́wọ́ nínú ọ̀rọ̀ mi o. Ohun tí mo fẹ́ kó kàn ṣe fún mi ni wípé jọ torí Ọlọ́run, bá mi wá gbogbo ọ̀nà pátápátá tó máa fi bá mi bá àwọn ayé sọ̀rọ̀ kí wọ́n lè jáwọ́ nínú ọ̀rọ̀ mi. Ó ti sú mi. Yes, Bọ̀wálé.
Spanner wo ló fẹ́ kí n lò?
Kí ló ń jẹ́ spanner? Mi bẹ́ẹ̀ sọ̀rọ̀ orin iṣẹ́ náà, Bọ̀wálé, gbogbo nǹkan ló máa ń kà kéré jàre, mo ń sọ nǹkan tó ń dùn mí.
Sáìsì ẹ́ńjìn wo ni ìṣòro ayé ẹ? Ṣé ti Mr Bush ni àbí ti Toyota tí màá fi yọ́lẹ̀ tí màá fi tú? Wọ́n sọ pé mi jẹ́ babaláwo, àbọ̀rọ̀ òṣìwò ló ń sọ fún mi. Ó wá sí workshop mi ń bí oní kí n bẹ́ẹ̀ yọ ìṣòro àtayé tó wà nínú ayé ẹ̀ kí n bẹ́ẹ̀ yọ kúrò. Báwo ni mo fẹ́ yọ? Lẹ́wù wo ni kí n lò kí n fi lọ? Wo má jẹ́ kí n tàn ẹ́ jẹ, ẹ̀ ń dara yín láàmú gan o, ẹ̀ ń ba yé ara yín jẹ́ tó pọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa tójú bọlé káàkiri. Ìwọ ló wà yìí, olóhùn lọ káàkiri, ó lọ bí iṣẹ́ àkọ́kọ́ wọn ò gbẹ́, ó lọ bí iṣẹ́ bíi mẹ́ta wọn ò gbẹ́. Ọ̀kẹ́ àìmọye èèyàn tó wà nígboro tó ti lọ bí iṣẹ́ bíi 100 tí wọ́n ti gbà. Bó bá dẹ̀ pẹ́ bóyá á padà ṣiṣẹ́ bì kan náà ni. Ayé kan ń ṣe ẹ, ayé ráyè tèèyàn kan mọ́. Ìwọ ríbi táyé ti ń léèyàn kan káàkiri. Ó dẹ̀ mélòó tí wọ́n máa sọ pé ó ẹ̀yin ìyá mi o, ẹ gbà ó. Ó dẹ̀ mélòó tó rí. Máa tọ́ra ẹ jẹ wo kò sí wàhálà. Bí mo yẹ wà yìí, èmi máa yé, mo yọ̀ mọ́ bí táwọn ayé wà. Tó yẹ lọ́ra òbúkọ tẹ̀yìn ẹ̀ bá gbàgbá, tó tẹ̀yìn ẹ̀ gbàgbá, jẹ́ kó jẹ́ bí abí white kó rà wá fún mi, kó dẹ̀rẹ̀ epo gálọ̀nù 2 kó rà wá. Tó bá fẹ́ sí dáadáa tó fẹ́ káyé yẹn kúrò ní ìsinsìnyí, kó wá 50,000 kó sórí ẹ̀.
Bọ̀wálé, kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Wo gbogbo nǹkan tó kà á lẹ̀ yìí, jọ má bínú, ṣé tí èmi bá lówó lọ́wọ́ láti fi gbogbo nǹkan tó sọ yìí, ṣé màmá sọ wípé kò sówó lọ́wọ́ mi ni? Ibo ni kí n ti rówó tí màá fi ṣe gbogbo nǹkan tó kà á lẹ̀?
Tó o bá ti lè rí ní sùúrù, kó jẹ́ kọ́ ló ń ṣe tiẹ̀ nígbà tó bá máa yá. Gbogbo ẹ̀yin tẹ́ kúkú gbàgbọ́ pé ayé wà, ayé wà, ayé wà tó ń ṣe yín káàkiri, irú ìkan wà bí irú tiẹ̀ ọ̀rẹ́ ẹ̀ kan wà tó wá bẹ́ mi tó láyé ń ṣe òun. Mo dẹ̀ sọ fún títí kò gbọ́, mo ní kó lọ wá ajá àrọ̀ tó bá tóbi dáadáa, ó wọ ẹja àrọ̀ wá àtẹ̀kọ́ ṣọ́ọ̀bù mi lọ́hùn ni mo ti jẹ́. Ìwọ náà lọ́wọ́ ògúnfe wá, àbẹ̀wúrẹ́ tẹ̀yìn bá gbàgbá àtẹ̀pọ̀ gbé wá. Màá pa àwọn èèyàn, bẹ́ẹ̀dẹ̀ mi ò tí ì dé, ó di December 31st, àmọ́ tó o bá gbé délé ni màá ṣe bẹ́ẹ̀dẹ̀ mi lọ́la. Mi mọ̀ sọ̀rọ̀ sí gbogbo yín nì.
Mo ti gbọ́, kò sí wàhálà.
Kọ́fà mi, kọ́fà mi, kọ́fà mi, kọ́fà mi, kọ́fà mi, kọ́fà mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹni tí mo sá fún, ẹni tí mo sá fún ṣọ́ọ̀bù mi.
Kò ní nǹkan kan ṣe náà, yóò jẹyàn lówó ni.
Ẹni tí mo sá fún ṣọ́ọ̀bù mi.
Bọ̀wálé,
Ẹni tí mo sá fún ṣọ́ọ̀bù mi.
Bọ̀wálé ní sùúrù. Bọ̀wálé,
Ó ní mo sá fún ṣọ́ọ̀bù mi.
Bọ̀wálé, Bọ̀wálé.
Ọ̀rẹ́ mi, ó ti di Àjàlá tó ń bá ìtọ́ pé òun tẹ̀ fẹ́ wálé mọ́. Kí ló dé? Abroad gan ti wá ń rùn ní ààrẹ àtẹ́tẹ́ mọ̀mọ́ báyìí.
Ṣé òun wáyìn? Kò sí nǹkan tó yàtọ̀ now. I mean, I'm still my normal self. Brown skin lady.
Normal self.
Kò sí nǹkan kan tó change now.
Okay, look at your packaging from head to toe. Wo bó ṣe jókòó.
Ah, ó ṣàn wáìn mi.
Mi ò wá ìyẹn. Ṣó ti rí?
Okay.
Nǹkan tó máa ṣe fún mi sìn ni wípé kán bá mi gbé lọ síbi tó ti ń kọ ìlà. Àwọn ìlà tó máa ń tìkì wọ́n wọ̀nyẹn. Èyí tó máa ń tìkì gan-an kán bá mi kọ́ sí ẹ lójú.
As in level. Oh, serious. Oh, serious.
Because tó bá lọ, ọlọ́mọdé ọmọ sọnù, á lè fi máàkì yẹn, á lè fi wá ẹ̀ nà ó.
Ah, babe, ṣáà fi wáìnì lẹ̀. That reminds me. Ṣé o gbàgbé party tí mò ń bá ẹ sọ? O gbọ́dọ̀ fọ́kọ̀ pẹ̀lú party yẹn o.
Ah, babe, báwo mo fẹ́ fọwọ́ pẹ̀lú pàtí ẹ̀? Ṣé bí mi ní ṣá máa committee, èmi ni mo bóyá ni mo plan everything na kò possible kí n fuck up now.
Ó tiẹ̀ better, ó better bẹ́ẹ̀.
Come in.
Good day.
Báwo ni?
Yes, I'm fine. Ma, mo ní kí n wá sọ fún yín pé Consulem Constructions wọ́n ti fún wa ní date fún meeting tí ẹ fẹ́ bá wọn ṣe.
Oh, what date?
28th of this month, ma.
28.
Babe, 28. Party mi.
Àgbọ̀ mo rẹ́rìn wá ni. Ah,
Ma, it's very important kẹ́ wà ní meeting yẹn.
what a coincidence. Kò lè possible because date yẹn, it's for my friend party, so mi ò lè miss party because èmi gan ní committee party yẹn. So you have to go back to, I mean, get back to them. Bóyá kò sí àwọn email ní ọ̀kọ́ pè wọ́n lórí fóònù wípé bóyá kán sún date yẹn síwájú ọ̀kan sún sẹ́yìn, either of the two.
I'll be fine with it.
It's okay, ma. Let me just get to that straight. Màá pè wọ́n, màá jẹ́ kán mọ̀ pé you won't be able to attend that date. So bóyá kán sún sẹ́yìn or kán sún síwájú.
No problem. Go ahead and do all that.
All right.
Better o.
Yes.
Ẹ ṣé, thank you. Ah, Ọlọ́run yọ ẹ́.
Ṣé àwọn fún mi ní disappoint ẹ?
Mo rò pé ó máa sọ pé bí a meeting kan ló fẹ́ lọ ṣe kinní kan.
Kò possible, ẹni ṣá máa committee kẹ́ni ọlọ́dún fẹ́ gbọ́.
Ah, eh.
Báwo mo fẹ́ ṣe now?
Ah.
You know what? Ọ̀rẹ́ mi, kí tó gbàgbé, ta ni chairman of the day?
I can't think of anybody for now.
Wo, oh, need láti think of. Do you know that man, that big man, Mr. Femi Obimodede?
Oh, yeah, man tí irùngbọ̀n wọn wà scary yẹn.
Tó pupa báyìí tí.
Oh,
Ọ̀rẹ́ mi ni mo bá wọn sọ̀rọ̀. And the other guy too, Dende Oshikoya.
ah, wait, wait o.
Tó dúdú báyìí.
Ìyẹn náà wọ́n ga báyìí.
Yeah.
Irun ẹ̀ náà pọ̀ báyìí.
Oh my.
Àwọn irun gang ló ṣàfẹ́ kó wá.
Honestly.
No wàhálà.
I'll talk to them. Ah, no, they'll come.
Ẹ kó jókòó.
Àbí náà la wà lẹ́nu ẹ̀.
My dear, ó mà ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Kí n dẹ̀ tó sọ, mo fọlọ́run bẹ̀, kó ṣáà gbọ́ sí mi lẹ́nu torí mo mọ̀ ẹ́ o. Mo mọ̀ ẹ́, kò sí kọ́ tá a máa sọ létí ẹ̀ ń sìn ló máa yí mọ́ wa lọ́wọ́ ń sìn yìí o. Kí n tó bọ́ta gan mo ti ronú ronú kí n tó wá bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Bí a kò bá kúkú sọ.
Jẹ́ n kúkú sọ. Èèyàn kan ló wá mi wálé. Wọ́n náà wọ́n rí nǹkan kan. Wọ́n á ní kí n sọ fún ẹ pé kò bọ̀gún lórí iṣẹ́ tó ń ṣe. Wọ́n ní kò bọ̀gún.
Ṣé nǹkan tó fẹ́ sọ ni? Kí ló dé tó fi sọ pé bóyá mo lè máa gbà, mo lè máa yí mọ́ ẹ lọ́wọ́?
Torí mo mọ̀ ẹ́ ni.
Nǹkan gidi ló sọ náà.
Ó ṣe ọkọ mi.
Ṣebí nǹkan ayọ̀ ló sọ. Mo tó yẹ kí n gbàlù kí n máa jó, òun ló wá sọ pé bóyá mo lè yí mọ́ ẹ lọ́wọ́. Oríire ló sọ yìí náà. Ń bó ra mọ́tò tuntun rẹ̀ tó ní káwẹ̀ ká lọ bọ̀gún.
Ẹ nà.
Ògún lákàáyé ni àbí ọ̀ṣìnmọ̀lẹ̀?
Wọ́n ṣàní ká bọ̀gún ṣá.
Ò láṣọ ńlẹ́ ní kí n bọ̀ ni àbí òfin ilẹ̀ ṣaṣọ bóra.
Wọ́n ní kò ṣá bọ̀gún, ká bọ̀gún.
Mo ní láti mọ ògùn tí mo fẹ́ bọ. Tó ti yẹ, tó bá jẹ́ lákàáyé ni mo fẹ́ bọ ni àbí ọ̀ṣìnmọ̀lẹ̀. Ìyẹn ni mo fẹ́ try láti jẹ́ kí n mọ̀.
Ṣó
Àti pé kí la máa fi bọ́?
ajá ló ní ká fi bọ̀gún.
Ajá, bulldog, irú Mẹ́ka já wo? Ṣé bó ṣe eré àbí bulldog ní ká lò? Èwo ní ká lò ń bẹ́ẹ̀?
Ó ṣàní ká bọ̀, ká mú ajá ká fi bọ̀gún.
Ṣé German dog?
Ajá, ajá, ajá.
Èmo fẹ́ mọ irú ajá tó máa jẹ́, ká mọ irú tó máa gbà. Tó fi wọn tó jẹ́ pé ajá lókìlì la kàn lò, àwọn ajá inú ilé láńkẹ́ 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 lè yàn lò, ó lè má gbà o.
God. Ara nǹkan tí mò ń sọ lélẹ̀.
Wọ́n sọ pé bóyá ká ro ọbẹ̀ ẹ̀fọ́ sí i. Ọbẹ̀ ẹ̀fọ́ tá a bá ti ṣe ajá ẹ̀ tá a kàn rọ ọbẹ̀ ẹ̀fọ́, àdẹ̀rù bíi abíyí láàbẹ̀wédú, èèyàn á rò tó bá kí dáadáa. Èèyàn wá wá ayọ̀ lápáńdó yàmù, èèyàn á kàn ro sí lẹ́gbẹ̀ẹ́ ni tó bá ti jẹ́ pálájà àbí báwo, àbí kí ló rò?
Wo gbogbo tó mọ́rọ̀ lọ kò yé mi o. Wọ́n ní ká bọ̀gún, ká fajá bọ̀gún. Èwo ni ká rò fọ̀ ká fi gbá.
Orí ìwọ àtẹni tó ní kẹfà jábọ̀, orí yín ti dàrú, orí yín ò pé. Ó yẹ kó pa ajá tó bá jẹ́ akọni kan wá kí ní ẹ̀gígùn kan rí bọ̀ yín lẹ́nu ní kẹ́yìn méjèèjì kẹ́ gbé parí dànù, orí yín ti dàrú. Wẹnu ṣuṣuṣu, wọ́n ní tápátá tá fi bọ̀gùn, ta ló fẹ́ máa bàjá kiri, ta ló bá wí bì.
Ó dáa wo. Gbogbo ariwo tó ń pa ìfisílẹ̀ torí mo mọ̀ pé ò ní gbọ́.
Èmi ń pariwo.
Wọ́n ní kò ṣe dandan pé kò wà ń bẹ̀. A lè kó fún àwọn tó máa bá wa bọ̀gún yẹn, wá tiẹ̀ rájá wá dẹ̀ bọ̀gún yẹn. Kò nídìí kó wà ń bẹ̀ tàbí kí n wà ń bẹ̀.
Wọ́n ti gbà ẹ́. Wọ́n ti gbà ẹ́. Orí ẹ bàjẹ́, nǹkan tí ń ṣe ìyàwó mi, orí ìyàwó mi ti dàrú, orí ìyàwó mi ti yí.
Nǹkan tí ń ṣe ọkọ mi.
Kémi kówó wá kán bá mi fi bọ̀gún. Èmi ní tó. Mo rò káwọn yẹn ń ṣí lotto office àbí lotto company wọn tí wọ́n ṣí òní lókìlì àbógun kán máa bọ̀gún kiri. Èmi wá kówó wá wá lọ bá mi fi bọ̀gún, èmi ò dẹ̀ ní sí mbẹ̀. Mo rò kó rí gbogbo yín ti dàrú, kábùrò kó rí yín yí ṣá. Má Bá mi sọrú ẹ̀ mọ́ nínú ilé ni mo sọ fún ẹ o. Má ẹ bá mi sọ mọ́ ni o. Fi mí lẹ̀, wọ́n ló máa yé tó ń lé ẹ káàkiri, wọ́n ló mọ̀ sọ̀rọ̀ tó ní o.
Mo mọ̀ pé ò ní gbọ́ bó ṣe máa máa ranjú nìyẹn. Wo bó ṣe ń ranjú. Wọ́n á ní kó lọ church, wà náà lọ. Wọ́n á ní kó lọ mọ́ṣáláṣí, wà náà lọ. Wọ́n á tún ní kó ṣe tàwọn ìbílẹ̀, wà á tún yarí. Owó gángan ló fẹ́ ṣe ń bẹ̀ gan-an.
Farabalẹ̀, ìgbà tó mọ̀ pé mi ìyẹn ipá, kí ló tó sọ? Ànígbà tó mọ̀ tí mi ìyẹn ipá, kí ló tó sọ fún mi? Orí yín ti dàrú. Ó bá má sọ rárá o. Ṣọ́ọ̀ṣì àti kọ́ńbọ̀gùn kiri, ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ń wá káàkiri ń bẹ̀. Èmi ò tọ́jú bọ́lé, kò sí nǹkan tí mò ń wá káàkiri. Kò sí tí mò ń wá káàkiri, kò sí ohun tó ṣe mí. Wo bí mo rò pé onílàkàyè ni o. Tó bá wá nílàkàyè mọ́, jẹ́ ká jọ jókòó, ká jọ pín gàrí wa. Jọ jájọ pín.
Àánú mi ṣe ẹ́.
Àánú ara ẹ ṣe rẹ, orí ẹ ti dàrú.
Àánú mi ṣe ẹ̀rọ ọmọkùnrin. Wọ́n máa bẹ́ ẹ sọ ò ní gbọ́, wọ́n máa lagídí. Ó wà lára ẹ̀. Bàbá bẹ́ ẹ sọ náà ò ní gbọ́.
Oní.
Asọ̀rọ̀ tàì sọ̀rọ̀ ń dárúkọ ajá oríṣiríṣi.
Lẹ́nu sọ̀rọ̀ kókókó ra sódà bíi èèyàn kan lọ sí school, á lọ rí ìdí engineering, wá wá débẹ̀, wọ́n á sọ pé kó lọ bọ olókìlì, wọ́n á ní kó lọ bògùn.
Ó ń dárúkọ police dog, kìíní kan dog.
Inú kọ́ọ̀sì wo náà ti ń bògùn? Inú kọ́ọ̀sì yẹn sọ fún mi, inú kọ́ọ̀sì wo ló ti máa kúnlẹ̀ síwájú wòlíì máa gbàdúrà? Orí ò pé. Ìjọ tó bá bí ẹja kó tún sọ̀rọ̀ yẹn fún mi inú bí ẹ̀yin lẹ́mọ tó ń lé yín káàkiri o. Ẹ̀yin lẹ́mọ tẹ̀ wá káàkiri. Bí mi ò bá kàkọ́ kó kí n má kàkún, kò sí tó ṣayé mi. Ẹ̀yin ni kẹ́ máa bá yé yín lọ. Ẹni bá wà wà kú wà á rí ìkúrì. Tó bá dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe fún mi, ò bá ràn kó o lè ṣe mọ́, yọ̀ǹda ẹ̀ sílẹ̀, má ṣe mọ́. Máa gbé nǹkan tèmi náà kúrò lẹ̀, kí wọ́n náà gbé nǹkan tiẹ̀ kúrò lẹ̀. Ṣé bó lọ kàwé ni lódò.
Ilẹ̀ náà mo domi sí. Wow. Pẹ̀lú gbogbo wàhálà tí mo fi ṣe. Ah! Ah!
Jésù! Jésù Kristi. Irú àlá burúkú wo ni mo wá lá sí Múyìwá báyìí? Jésù, Ọlọ́run, Jésù, tá a bá rí gbogbo ẹnikẹ́ni, gbogbo ènìyàn kénìyàn tó sọ wípé kí Múyìwá má jèrè gbogbo làálàá ẹ̀ nílé ayé tó wà yìí, irú ẹ̀dá bẹ́ẹ̀, Olúwa, mo fi wọ́n bú. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Olúwa, mo fi wọ́n bú. Tá a bá rí gbogbo ẹnikẹ́ni tó ní kí Múyìwá kó má jèrè iṣẹ́ nílé ayé, Ọlọ́run ọba o, mo fi wọ́n bú. Ẹ bá mi dáàbò bò ó, ẹ bá mi dáàbò bò ó.
Ẹ̀dá ara ẹ̀yà má jẹ́ àgbàgbé. Má ṣe gbé òsì o, ẹ̀yà má jẹ́ àfihàn ṣokùnfà aburú sáyé wa fúnra wa.
Emeka, where you dey now? You dey shop? I go send one of my boys to come your shop now. Give am five, five. Two. Ah, very good, very good. He's coming now. Okay, Aremu. Wá, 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 wá.
Wá lọ sí ṣọ́ọ̀bù Emeka. Ó ti wà ní ṣọ́ọ̀bù ńsìn. Mọ́tò ọ̀gbẹ́ni tibí tó ń pariwo máa tó dé o. Ó mọ ẹ̀yin lẹ sọ pé pariwo kó tó di pé mo dé o.
Ó pọ̀ jù sá.
Ó pọ̀ jù. Wà á lọ sọ́dọ̀ ẹ̀ ń sìn, wà á lọ gba fáàbù yẹn wá tá a máa fi ṣe mọ́tò yẹn. Tó o bá pẹ́, wàhálà ni o, wàhálà ni o. Ó yá, kíákíá. Kí ẹ wá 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 wá. Òun ṣọmọ burúkú bẹ́yẹn náà. Gbà, tètè gbé mọ́tò yìí lọ kíákíá sìn kó lè dé àbí ó ṣe.
Ó lè rán lọ. Ọ̀dọ̀ Mẹ́ka kọ́ ló rán lọ.
Ọ̀dọ̀ Mẹ́ka.
Nímọ̀ junction bí ni kò gbé mọ́tò lọ.
Níbẹ̀ yẹn.
Ló ṣe má ṣe iṣẹ́ lọ́mọ yìí kọ́ mi báyìí.
Ìgbà tó wá ń kọ́ṣẹ́ ńkọ́?
Ìgbà tó ń kọ́ṣẹ́ ńkọ́.
Tó AC, tó AC, ó lè wẹ́nà kó tó AC sórí.
Ó tún sọ AC.
Tó AC pẹ̀lú ẹ̀.
Ẹ jóná, ṣé wọ́n ti gbàgbé nígbà tá à ń kọ́ṣẹ́ ni? Pé máìlì 5 la máa fẹsẹ̀ rìn láti lọ ra ọ́ìlì.
Mi ò
Àbó gbàgbé ni.
Tó bá jẹ́ pé wọ́n rin máìlì 5 kó tó lọ ra ọ́ìlì, ṣé yẹn wá jẹ́ dandan pé ọmọ tó bá kọ́ṣẹ́ ń sìn ó gbọ́dọ̀ rí máìlì 15 kó tó di pé ó lọ ra ọ́ìlì? Kí ló ń ṣe yín?
Àìká nǹkan kún ni gbogbo eléyìí o.
Lọ́nà wo?
Báwo lè ṣe máa fi mọ́tò, ó tún máa fi mọ́tò ránṣẹ́, ó tún jẹ́ mọ́tò tó tóbi tó eléyìí.
Kí ni tiẹ̀? Kí ni tiyín gan? Wàhálà yín pọ̀ nínú bíi pẹ̀lú àìká nǹkan kún, àìká nǹkan kún, àìká nǹkan kún, ẹ̀yin tẹ́ àìká nǹkan kún lẹ́wàá bí tẹ́ wà yìí.
Ẹ ó dáa kéèyàn máa ka nǹkan kún ṣá o.
Kí ló ṣẹlẹ̀ láti gbé mọ́tò kọ́mọ lọ kó wà lọ? Olówó àbẹ̀ yẹn kò jẹun, kò ṣe nǹkan kan, olówó àbẹ̀ ohun tó bá wù kó fi mọ́tò ṣe. Kí ni wàhálà?
N tó bá òun kó fi mọ́tò ṣe, ó dáa, ó ti yé mi.
Fílẹ̀ jẹ́ kó gbé lọ. Wo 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 wá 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 wá, gbogbo àwọn ohun tí mo dà lẹ̀ bẹ́ẹ̀ yẹn, kó yá lọ kó gbogbo ẹ̀ sínú àpò bẹ́ẹ̀ yẹn.
Owó mọ́tò àbí bẹ́ẹ̀ kọ́, ó dáa.
Tó ti gbọ́, wá lọ bá mi róúnjẹ wá. Tó o bá fẹ́ lọ róúnjẹ, kó o mú kí mọ́tò kejì kẹ́ gbé yẹn lọ, kó lọ bá mi róúnjẹ wá lọ́hùn, kẹ́ fi yán wọn lójú.
Kí leléyìí? Ah, irú accident wo leléyìí o? Ah, ó ṣe ń sáré ni o. Ah, mo fẹ́ fi hàn tòsí báyìí o, kí mo fẹ́ ṣe báyìí? Ah, ṣé kò ní báyìí? Ṣé kò ní?
Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi kó wá ṣe ìrànlọ́wọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi kó wá ṣe ìrànlọ́wọ́ fọ́kàn mi.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní bàbá. Ọlọ́run o, bàbá mi Ọlọ́run
Fún mi.
Ṣé àsìkò wípé àyà yóò pa àwọn àjòjì ẹ̀mí, wọ́n sì fi bẹ̀rù bójú sá jáde níbi kọ̀lọ̀fín wọn.
Ẹ̀mí àwọn fi dá mi lójú wípé gbogbo àdúrà yín pátá tí ẹ bá wá sórí òkè ló ti ṣe ìtẹ́wọ́gbà.
Tó bá rí bẹ́ẹ̀, gbogbo agbára kágbára tó lè ní kí mú ìwà kó ṣòwò kó má jèrè, tó lè ní mú ìwọ òní lálàánú, tó lè ní kò ní nípa tí kò ní rọ́nà gbígbà, irú agbára bẹ́ẹ̀, Olúwa o, mo fi bú ẹ̀mí mọ́.
Hallelujah, hallelujah. Àmọ́ sísítà mi nínú Olúwa, ẹ kíyèsára o gidigidi nípa ìmúra, nípa ìṣesí, ẹ kíyèsí ara. Hallelujah.
Hallelujah. Olúwa, mo fi bú.
Àmín, àmín, àmín.
La ilẹ̀ mi kọjá, káyé mi kò níyànjú. Lórí ọ̀rọ̀ mú ìwà Ọlọ́run ọba o, Ọlọ́run ọba, ẹ wá bá mi dúró tì, ẹ bá mi dúró tì, ẹ bá mi ṣíjú àánú wò, ẹ bá mi ṣíjú àánú wò mú ìwà lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ o.
Gbogbo àdúrà pátá ló ti ṣe ìtẹ́wọ́gbà. Ẹ kí hallelujah, ẹ kí hallelujah. Àmọ́ ẹ̀yin sísá mi, tí ẹ bá kúrò ní orí òkè, a máa retí pé kí ẹ ṣe ìtọrẹ àánú fún ènìyàn mẹ́ta.
Irú agbára bẹ́ẹ̀, ó yá, mo fi bú ẹ̀mí mímọ́, mo fi bú ẹ̀mí mímọ́, mo fi bú ẹ̀mí mímọ́, mo dé òun ẹ̀mí àwọn wòlíì, ìwọ kúkú lágbára wa ẹ̀mí.
Ẹ tó ní kí ẹ lò, ẹ má yẹ òwò Olúwa o. Àdúrà yín ti gbà lórúkọ Jésù.
Ọlọ́run, ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́. Ọlọ́run olùjọ kérúbù, Ó yá, mo wá ké pè yín, ó yẹ wá dá mi lóhùn, ẹ wá gbọ́ àdúrà mi.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín ní orúkọ Jésù.
Hallelujah, hallelujah.
Hallelujah, hallelujah.
Ògo.
Ògo ni fún Ọlọ́run ọba lọ.
Sísítà mi, ẹ kí hallelujah. Ẹ̀mí ọ̀run fi yé mi wípé gbogbo àdúrà yín pátá ló ti jẹ́ ìtẹ́wọ́gbà.
Hallelujah. Olúwa ó ṣé o.
Ẹ ké hallelujah. Àmọ́ níwájú ogun ọ̀run tí a kò gbọdọ̀ pè jẹ́rìí rọ́, ẹ̀mí ọ̀run ní kí n jẹ́ kó yé yín wípé kí ẹ má tí ì fi orí òkè yìí sílẹ̀ o.
Hallelujah.
Òun sì ní àwọn ogun kan tí òun fẹ́ ṣẹ́. Ó dẹ̀ ń jẹ́ kó yé mi pé tí ẹ máa fi kúrò lórí òkè yìí, gbogbo ẹni tí ẹ torí ẹ̀ wá sí orí òkè yìí, ẹ máa gbúròó ayọ̀ nípa ẹ̀, ẹ rẹ́rìn ayọ̀ nípa ẹ̀.
Àmín Jésù, àmín Jésù, àmín, àmín.
Orúkọ Jésù Olúwa wa.
Ọlọ́run ọba ò lórí ọ̀rọ̀ mú ìwà. Mo tún wá gbàdúrà lẹ́ẹ̀kan sí ẹ̀mí mímọ́ o. Ó yẹ bá mi tú sílẹ̀ gbogbo ibikíbi tó lè dé bọ́ tó jẹ́ kó rálàánú, tó jẹ́ kó ró lóore. Ẹ bá mi tú sílẹ̀, ẹ bá mi tú sílẹ̀, òrè bá mi tú sílẹ̀, òrè bá mi tú sílẹ̀. Ẹ̀mí mímọ́ o. Ó yá bàbá Jésù, Olúwa, Olúwa, ẹ̀mí mímọ́, ẹ bá mi tú sílẹ̀, ẹ bá mi tú sílẹ̀, ẹ bá mi tú sílẹ̀, ẹ bá mi tú sílẹ̀.
Mo ṣàjẹ́ rọra máa lọ pẹ̀lú gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí. Mo ti sọ bíi ₦45,000 ibo lókùn tí màá tún ti rówó mi. Ṣàjẹ́ rọra máa lọ, tí bá dẹ́kìtì, tí bá farabalẹ̀ síbẹ̀, tó máa fi tó bí ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta, ara mi á balẹ̀ bẹ́ẹ̀. Owó ńlá, owó kí ló wí?
Ṣé solution wa ni gbogbo nǹkan tó ń ṣe yìí ṣá?
Kí wàá ní kí n ṣe? Ṣé kí n jókòó ni? Kí n bá sọ gbèsè lọ àbí kí ló ń tà láti sọ fún mi?
Ó lè máa bá bẹ̀ lọ sí, ó fẹ́ máa bá bẹ̀ lọ sọ́tún Èkìtì. Máa bá bẹ̀ lọ ọ̀tún Èkìtì. Ọlọ́pàá!
Ọlọ́pàá bá wọ ẹni
Ọ́fíìsà! Máa gbá yín lójú o, máa gbá yín lójú o, máa gbá yín lójú.
Ọkùnrin má ṣe báyìí.
Ó tiẹ̀ ó bẹ́tà. Ẹ ṣe àdá fún yín. Òhò ẹnu ẹ, òhò ní jìbìtì, olè ní máa yín.
Ẹ rọra.
Ká ní kí n ṣe pé àwọn màdàmú nǹkan yín lé ní, mo mọ tó yẹ kí n ṣe, àwọn èèyàn kì í bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo nírú yín lé, mo dẹ̀ mọ́ mo jẹ́ àdó àwọn ìyàwó lé mi.
Mo ti ẹ má bínú.
Ẹ jọ, ṣe àrí máa tí ń plan láti sá lọ, ibi tí mo wọ́ọ̀sì sí ni pé kò tí ẹ̀ tún wá rí kí ní ẹbẹ̀ ní kò ti dáràn, ó fẹ́ sá lọ sí Èkìtì, ó fẹ́ bá ọ̀tún Èkìtì lọ sí Ìlàwẹ̀ láti bẹ̀ kó fèsì Kútọ́nù.
Ẹ jọ tó lọ, ẹ wò ó, kì í ṣèmi gangan ni mo fi mọ́tò yìí l'accident.
Bẹ́ẹ̀ni.
Ìkọ́nà àwọn ọmọ ṣẹ́mi tó ti wa mọ́tò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo gbé mọ́tò fún mi, ìdẹ́ bó ṣe fi l'accident. Ẹjọ́ ẹjọ́ tó lọ.
Ooo! Ẹ bá Mr.
Ọkú.
Adébọ̀wálé.
Mr. Adébọ̀wálé. Ẹ respect ara yín. Ibi òun ṣe bí tẹ́ ti lè sọ anything. So tẹ́ bá dé station, ẹ máa lọ explain ara yín better. Please move.
Ah! Ẹ má jẹ́ kó move, ẹ má ṣe bẹ́ẹ̀ jọ̀ọ́.
Má sọ̀rọ̀ mọ́, ìwọ ló dá mi dúró o. Tí o bá jẹ́wọ́, ṣé mi ò ti ní lọ ni?
Ẹ jọ, Mr. Man, ẹ move, ẹ move.
Respect yourself, please.
Ẹ má ṣe báyẹn jọ̀ọ́ nítorí ọkọ ẹ jọ̀ọ́.
Ẹ máa fi Okay.
Ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí nítùbí Ẹ
Ṣé kí n gbà yín mọ̀ràn? Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí? Ó wà tọ́jú.
ṣé, ẹ ṣé gan.
Ó mú mi. Ó tún wá jẹ mí.
Ah, ẹ ṣé.
Ẹ gẹ́ẹ̀tì mọ́ínmọ́ín, elépo, búrẹ́dì long tó gùn dáadáa. Ẹ pàdé ọkọ yín ní court kẹ́ lè gbé fún lẹ́wọ̀n.
Ah!
Tó bá ha ẹnu yín.
Ah, ọkú, ẹ má ṣe báyẹn jọ̀ọ́. Ah, ọkú.
Ẹ sà, gbogbo ohun tó sọ yẹn ò bá mi, irọ́ ló ń pa. Bàbá yìí kúkúrú ni. Gbogbo ohun tó sọ rubbish ni. Mo ní máa gbowó mi, máa gba everything.
Kí ló fi rò pé mò ń parọ́? Kọ́sítọ́mà gidi lẹ jẹ́ fún mi. Gbogbo mọ́tò yìí èmi náà ni mo mọ bí mo ṣe bá mo mọ èmi gbogbo mọ́tò yìí ebí mi ni mo lọ máa yé rà.
Ẹ má ẹ̀kọ́ wọ̀ yín kàn mí.
Kí ni mo fẹ́ parọ́ fún?
Can you listen to yourself?
Olórí burúkú tí mo gbé mọ́tò fún tó gbé lọ ló fi lásìdẹ̀ntì ẹ̀jọ́. Mo ṣáà ti sọ fún ẹ̀.
Can you listen to yourself?
Mo ń gbọ́.
Nígbà tó fi mọ́tò ní mọ́tò tí o fi rányàn níṣẹ́, tí wọ́n fi mọ́tò ní accident, tó dẹ̀ tó owó repair dẹ̀ jẹ́ ₦225,000, tó wá san ₦25,000 tó fẹ́ sá lọ.
Bẹ́ẹ̀ ni, iye tí mo ní nìyẹn, mo ti gbìyànjú.
Is that good?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, iye tí mo ní nìyẹn, mo ti gbìyànjú ni.
Ẹ wo.
Ẹ jọ̀ọ́,
Ẹ sà, mo ti rí solution sí ọ̀rọ̀ boy. Mo rí pé kò lẹ́mìí gbogbo wàhálà yẹn. Pé àánú mi ti ń ṣe. Ẹ jẹ́ ká máa lọ kóòtù lọ́jọ́ Monday.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má jẹ́ ká lọ.
Kóòtù kóòtù ni.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká lọ.
Are you okay with that?
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká lọ, ẹ jọ̀ọ́. Ó dà, ẹ wò, ẹ wò. Ah, kò má ní dá fálàní láyé o. Ayé Àlàní ò má ní dá o. Ẹ wò, mo ní nǹkan tí mo lè ta. Ẹ jẹ́ á débẹ̀.
Bí kíni? Bí kíni iṣẹ́ wọ́ọ̀ tí ń tà ń sọ yìí? Torí mi ò rò pé o lè ní nǹkan tó lè worth two something plot.
Mo máa ti ṣe dáadáa fún yín rí.
Ah!
Olúwa di bẹ́ẹ̀ ṣe ṣe sí. Ó dà, mo ní tí mo lè tà tá bá débẹ̀. Ẹ jẹ́ ká débẹ̀, má jà lọ kóòtù, ẹ jọ̀ọ́.
Ẹ sà, mo gbà kí n má lọ kóòtù, mo lè má lọ kóòtù ọlọ́ndẹ̀ rí. Torí pé mo máa ń ní human feelings lára, àná yẹn ò kì í fẹ́ ṣe mí. Ẹ jọ̀ọ́, ohun tí ó ní tó fẹ́ ta yẹn, ẹ jẹ́ ká wà lọ ọbẹ̀ ká lọ wò. Tó bá ẹsẹ̀ náà máa dó tó lè má rí ẹni tó máa rà, ká tètè tà, ká tètè rówó tèmi. Ohun tó bàjẹ́ nu mọ́tò yẹn pọ̀, ó pọ̀.
Olórí burúkú lọmọ yìí, olórí burúkú lọmọ yìí, olórí burúkú lọmọ yìí.
Mr. Man, are you okay with that?
Kò sí wàhálà, ẹjẹ́ àwọn lọ wo nǹkan tí mo fẹ́, tí mo ní, tí mo lè tà.
Officer, take me.
Ẹjẹ́ wa lọ wo. Ayé ọmọ yóò ní dá, ayé ò ní dá, ayé ò ní dá, ayé ò ní dá.
Ẹ̀yin ò kàn mí o, táyé tiẹ̀ bá máa fi dá, táyé tiẹ̀ bá máa fi dá. Dìde, dìde ọ̀gbẹ́ni, dìde.
Mo sọ.
Oníjìbìtì ó fẹ́ sá lọ, ó ń lọ Kánò.
Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́. Ó tán àbí ó tán?
Ìwọ ọmọbìnrin, dákẹ́ gbogbo nǹkan tó sọ yẹn, dákẹ́ gbogbo eléyìí tó ṣe. Wo ẹ kìlọ̀ fún o, tó o bá stop gbogbo nǹkan tó ṣe, o tó rò pé mo lè ṣe fún ẹ, máa ṣe fún ẹ o.
Kí ló fẹ́ ṣe fún mi?
Tẹ́mi lè ṣe fún ẹ, tẹ́mi lè ṣe fún ẹ, kí lèmi fẹ́ ṣe fún ẹ?
Ah, wo kí ló fẹ́ ṣe? A ní ká lọ ṣọ́ọ̀ṣì onírọ́, a ní ká lọ mọ́ṣáláṣí onírọ́, wọ́n tún mú nǹkan àgbáláyé wá fún ẹ, wàá tún náà ò ṣe. Èwo ló fẹ́ ṣe nu mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ gbà mí sà.
Wo ilẹ̀ òun lọ́wọ́ lẹ́nu wo ló ń jẹ́ kó ọmọbìnrin máa jèrò lára ẹ̀. Wo ìyàwó mi, máa wọlé lọ, máa wọlé, àyànjú ẹ̀, àyànjú ẹ̀.
Sá. Ó dà sá. Ẹ ṣé gan sá.
Kódà kódà.
Wo jẹ́ ìsọ tọrọ fún ẹ. Bọ̀bálé, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, wo ló jẹ́ kó ọmọbìnrin kó jèrò lára ẹ̀. Àìbìkítà nǹkan, àìka nǹkan kún, òun ló yọ ọ́ lẹ̀ fún ẹ yìí. Nígbà tá a ti ń sọ fún ẹ, èyí church ò lọ, mọ́ṣáláṣí ò lọ, ẹ̀sìn kẹta tó kù ò ṣe, ká ló ṣe ògbélé ní àbámọ́bí tá a máa sọ̀rọ̀ ẹ̀ sí. Ẹ ìwọ kẹfà ti rí ẹni Kìrìsìtẹ́nì gidi nìyẹn, òun ká kún ni. Láti ìsìn lọ, jẹ́ ká mọ nǹkan tó ń ṣe, bó ṣe church ni kó máa lọ, máa lọ sí church. So a lè mọ ibi tá a máa fèsì, tá a máa gbogbo ọ̀rọ̀ wa, àmọ́ ibi tá a máa fi sí. Ó ká nǹkan kún ni o, ọmọbìnrin ò jìrì ọ̀la olófin kọrin bú ẹ, ò dẹ̀ ní bínú sí i.
Ẹ ṣe,
Bóbìnrin ṣe máa gbọ́ ọ̀rọ̀, ó máa yàtọ̀ báwo ọkùnrin ṣe máa gbọ́rọ̀. Ọ̀rọ̀ ọmọ ìyá lèmi bẹ́ẹ̀ sọ, ọ̀rọ̀ tọkọ-tìyàwó lòun bẹ́ẹ̀ sọ, obìnrin ni.
ẹ kú dìde, ẹ kú dìde, ẹ ṣe gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run á pọ́n yín lé, Ọlọ́run á pọ́n yín lé.
Àmín, àmín.
Òní kẹ́ bá sọ tó ń jó tọrọ, tẹ́ bá sọ tó ń jó tọrọ.
Ìwọ tó bá ti wọlé, ìwọ ló ní fi ṣèjà, jẹ́ kó mọ̀ wípé aláàtì ìsìn lọ, nǹkan báyìí mo fi máa ṣe. Ẹ má ṣe ìyá aláìṣe kan, all right, wọ́n yẹ kó gbọ́ náà ni.
It's okay, ẹ ṣe.
Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Ọlọ́run o.
Praise God. Hallelujah.
Hallelujah.
My sister. Ẹ̀mí Ọlọ́run fi yé mi wípé gbogbo àdúrà tí ẹ wá gbà lórí òkè ó ti di ìtẹ́wọ́gbà. Ẹ ké hallelujah.
Olúwa ò ṣe o. Hallelujah.
Mo dẹ̀ fẹ́ kẹ́yìn náà ní ìgbàgbọ́ wípé gbogbo àdúrà yín Ọlọ́run ti gbà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé òní ló pé ọjọ́ keje tí ẹ ti wà lórí òkè pẹ̀lú àdúrà. Mo dẹ̀ mọ̀ wípé mo tiẹ̀ sí nígbàgbọ́, kẹ́yìn náà dẹ̀ ní ìgbàgbọ́ wípé àdúrà yín ti di ìtẹ́wọ́gbà. Orin ọpẹ́ ló kọ̀ tẹ́ bá máa kọ lórí òkè ìtẹ̀dẹ̀ máa kọ lọ sílé. Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣeun Olúwa wa.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣeun Olúwa wa.
Fún dídá tẹ́ dá wa sí.
Ẹ ṣeun Olúwa wa.
Ṣeun Olúwa, ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣeun Olúwa.
Mi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìnyán bàbá.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìnyán bàbá.
Arúgbó ọjọ́ o.
Jọ̀ọ́ èmi ò yìnyán bàbá.
Àdàgbà má pààrọ̀ òye o.
Màmá pọ̀rọ̀ èmi ò yìnyán bàbá.
Èmi ò yìn ọ́ o.
Hello there. Wo, ó ti sún èmi o. Mo ti jókòó látàárọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ ni wọ́n ń sọ. Same thing tí wọ́n ń sọ láti bí 2 hours ago ni wọ́n ṣì ń repeat. I'm tired.
Èmi máa kúrò ń bí báyìí o. No, don't tell me to calm down. Mo máa kúrò ń bí báyìí. In the next one hour tí mi ò bá ti rí bọ̀bọ̀ mechanic yẹn, I'm leaving this place. I mean, òun ní kọ́kọ́ ni mechanic tó lè handle mọ́tò now. Why should I be waiting for him like forever? Kí ló ṣẹlẹ̀? Now. No, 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 no. In the next one hour, I'm done. I will just leave this place. Kí n dúró. Mo mọ reason tó ṣe insist pé kí n dúró dè. Okay, I'll wait. Okay. All right. Yeah, bye. Love you.
Well done, ma.
Yeah, bro, ẹ jọ̀ọ́. Gbà tí mò ń bọ̀, mo rí àwọn tó ń ṣe paga yẹn ní nígbà tí mo fẹ́ wọlé lẹ́ẹ̀kan.
Dominic Paga nìyẹn.
Oh, really? Dominic, okay. Ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá wọ́n ti dé nsìn. Torí nígbà tí mò ń bọ̀ yẹn wọ́n ti dé. Please, let me check bóyá wọ́n ti wà ń bẹ̀. I need some cash, please. All right, thank you very much.
Okay, no problem, ma. All right, ma.
All right. Thank you. Báwo ni wọ́n ṣe máa dúró de just one mechanic? Ṣé òun nìkan ló wà ní Nàìjíríà? Kí ló ṣe? Oh, next one hour.
Jọ báwo ni o? Ọ̀gá ẹ̀ ń kọ́?
Wọ́n travel, wọ́n sáré lọ sékòó, wọ́n lọ get wọn party kan, àmọ́ mo ti pè wọ́n, Ọlọ́run ti ń bọ̀.
Bọ̀wálé travel.
Bẹ́ẹ̀ ni sà.
Ah! Mo dáràn. Tèmi bá mi láyé mi. Ah, but ah, oh my God, kí ló dé tí Bọ̀wálé máa ń ṣe báyìí fún mi náà? Ẹ mo ti pe Bọ̀wálé lórí fóònù, ó jẹ́ kó yé mi wípé òun wà ní shop. Mo débí nísìnyí, wọ́n sọ ní kó travel. Ah! Ọlọ́run ọba, kí ni mo ṣe fún ẹ báyìí? Ọlọ́run, Ọlọ́run ò ṣe dáadáa o, ò ṣe dáadáa Ọlọ́run, kí ló dé? Ẹ láti jọjọ́ tí mo ti ń dààmú káàkiri. Ah! Yéé, ayé mi o.
Ẹ take it easy, sir.
Ah! Oh my God. Ah! Olúwa. Ah!
Oh. Sorry, brother, please. Can I see you?
Ẹ má bínú ma, ẹ lè understand nǹkan tó ń ṣe mí. Èmi ni mo mọ tó ń ta mí lára. Ah!
Ẹ jọ̀ọ́, just a minute, please. Just a minute.
Ah! Ẹ lè ma.
Ẹ rọra sà.
Yes ma.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo gbọ́ tẹ̀kàn sọ Ọlọ́run ò ṣe dáa. Kí ni problem yìí? Kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ wo ṣe rí bí mo ṣe wà yìí. Ó ti tó bí ọjọ́ 3 sẹ́yìn báyìí tí mo ti ń wáṣẹ́ tí mi ò rí. Ó ti pẹ́ tí mo ti wà lẹ́nu ẹ̀ mi ò rí. Ibi tí mo wá lọ lónìí, wọ́n ti ready láti gbà mí.
Okay.
Àmọ́ ènìyàn wá mọ ọ̀rẹ́ mi Bọ̀wálé tó wà níbí báyìí. Ó wá jẹ́ kó yé mi wípé tí Bọ̀wálé bá lè mú mi wá sí ọ̀dọ̀ òun títí 4 o'clock, ó ní màá ríṣẹ́ yẹn gbà. Mo dẹ̀ ti pé Bọ̀wálé, ó lóun wà ní shop. Mo débí nísìnyí, ọmọọṣẹ́ tún ló travel pé ó máa tó bí 1 hour kó tó dé. Ṣe rí pé ayé mi ti rí? Ah! Ọlọ́run ọba. Ah!
Uncle, ẹ má bínú, ẹ rí i pé mò ń rẹ́rìn because ẹ má bínú, mò ń wò pé ṣé ó ju ọ̀rọ̀ iṣẹ́ lọ, ṣé iṣẹ́ yẹn náà ni?
Ẹ wo madam, tẹ bá mọ ohun tójú mi ti rí, ẹ mọ̀ wípé ó jù bẹ́ẹ̀ lọ mà.
Okay, that's fine. Tí má bá yín ríṣẹ́, ṣe lè ṣe?
Mo lè ṣe mà.
Really?
Kò síṣẹ́ tẹ bá mi wá tí mi ní ṣe mà.
Okay, in that case, let me give you my card. This is my card. Ẹ máa lọ sí PPJ Plaza, Suite 10. Tẹ́ bá débẹ̀, ẹ fún wọn ní card yẹn. Mo máa pe ẹni tí ẹ fẹ́ lọ bá. Before you get there, mo máa pe ẹni yẹn. So ẹ má worry. Nípa iṣẹ́ yẹn, case settled. Don't worry.
Ẹ ṣe gan ma.
Alright, kò sí problem. Kẹ́ẹ̀dẹ̀ máa ní sùúrù díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń blame Ọlọ́run yẹn kó wá alright rárá. Alright.
Thank you ma.
You're welcome.
Ẹ ṣe ẹ mo tó tí Bọ̀wálé bá dé ní kó pè mí.
Okay, sir.
Mo ṣe é ṣe gan ma.
Oh, no problem, sir.
Ẹ ṣe àdúpẹ́ mà. Yes ma.
No, no problem.
Yes ma.
Mr. Debo, meet our new marketing manager.
Àwọn àbí? Wow, congratulations, sir.
Thank you very much.
Yes, sir.
Ẹ ṣe gan sir.
But ẹ má bínú. Ẹ sọ fún mi ní ìjọ yẹn wípé Mrs. Ogunmakin ni ẹ máa fi ṣe marketing manager.
Oh, that woman, Mrs. Ogunmakin, yes. I consider àwọn náà, but Mr. Williams jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ọ̀rẹ́ mi ni ó mú wọn wá. And nígbà tí wọ́n á fi compare Mrs. Ogunmakin àti ti Mr. Williams, I realized wípé CV Mr. Williams ó tún gbé pẹ́ẹ́lí ju ti Mrs. Ogunmakin lọ.
Really? Ah, congratulations once again, sir.
Yeah, thank you very much.
Thank you.
Sir, ẹ pẹ̀lẹ́.
One thing ni pé Ẹ bá wa put wọn through àwọn nǹkan tó bá ní láti mọ̀ àti nǹkan tó ní láti ṣe.
It's okay, ma. Of course, I'll do just that, ma.
No problem.
Congratulations, you're welcome to our company.
Thank you very much. Ẹ ṣé gan sir.
Okay, ma. Ma, make sure pé mo ṣe gbé ẹ̀.
It's fine, it's fine.
Yes, sir. Yeah.
Ṣé gan.
Ẹ ṣé.
Mr. Williams, you're welcome to our company.
Yes. Thank you very much.
And ẹ jọ̀ọ́, nígbà tí mo go through gbogbo CV yín, mo realize wípé Williams ní surname yín. Ẹ jọ̀ọ́, Williams ti bo ní títí yín?
Well, retired lecturer ni daddy mi.
Okay.
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ retire ní More Knowledge University.
More Knowledge University.
Yes, ma.
That's my school.
Oh, wow.
Yes, ibi tí mo ti ṣetán nìyẹn, ibi tí mo ti graduate nìyẹn.
Ah, Ọlọ́run ṣe ṣẹ̀ṣẹ̀ rí nǹkan tá à ń sọ.
Ẹ̀mí wípé family Dr. Williams ní.
Ah, Dr. Williams ni daddy mi gangan. Àwọn nìkan dẹ̀ ni wọ́n ń jẹ́ Williams ní school yẹn.
Oh my God! Omi làwọn èèyàn láyé yìí o.
Bẹ́ẹ̀ni.
Wow, níbo náà wà wá ń sìn yìí? Kí náà ń ṣe?
Ah, well, ìgbà tí daddy ti retire, wọn ò ṣe anything, but ìlú yìí làwọn náà ń gbé. Ìlú iná wà.
Ó dà, ẹ jọ̀ọ́, tẹ́ bá ń bọ̀ ní Monday.
Yes, ma.
Ẹ ní mo fẹ́ rí wọn. Yeah, ẹ jẹ́ kó wá pẹ̀lú yín.
Ah, kò sí problem.
I'd love to see him again.
It's okay, ma, yẹn ò lè máa.
I really appreciate that.
Ọ̀dà kò burú. Ẹ ṣé gan ma.
All right, thank you.
Thank you very much.
See more of you.
Yes, ma.
Ẹ̀dá aráyé, ẹ̀yà má jẹ́ àgbàgbé.
Yes,
Má ṣe gbé òun sí o, ẹ̀yà má jẹ́ àfiwá ṣokùnfà aburú sáyé wa fúnra wa. Ẹ̀dá aráyé, ẹ̀yà má jẹ́ àgbàgbé. Má ṣe gbé òun sí o, ẹ̀yà má jẹ́ àfiwá ṣokùnfà aburú sáyé wa fúnra wa. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá o ní ó gba ẹ̀dá là. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá o ní ó bá tẹ̀dá jẹ́. Àṣesílẹ̀ làbọ̀ wá bá ní ẹni ayé kan ẹ̀rọ rẹ̀ o. Ẹ̀ṣayé rẹ̀ là ń ké tuntun Àníkẹ́ má bàa fẹ́ ni. Gbìngì oró sílẹ̀ dánmọ́ tó rẹ̀ ní bá ti sọ̀kò. Dandan ni kò bá ìdárọ̀ mọ́ tó hàn.
Ah, my son.
Yes, sir.
Ìwọ dẹ̀ sure pé ọ́fíìsì tá à ń bọ̀ ni.
Daddy, ọ́fíìsì wọn nìyí, òkè ní ọ̀dọ̀ ẹni yẹn.
Ah, you see? Nǹkan tèmi ń sọ nìyẹn. Orúkọ mi lásán ó ṣílẹ̀kùn, mi ò ní ìdá àti tẹ̀lé ẹ jáde. You see? Muscle, it is always good to be good. You see? Ara àwọn ìwà tó dáa tó dáa tèmi ń hù, òun ni wọ́n fẹ́ jọlá ẹ̀ yẹn.
Exactly, Daddy. Yeah.
You see? Anything you do in life, you are writing your history. Ìtàn ni.
Ìtàn ni.
Àwọn ìtàn tó dáa tèmi olùfẹ́jọlá ẹ̀.
Thank you very much, Daddy.
Son, let's go.
All right, sir. Ẹ jẹ́ ká lọ, sir.
Thank you, madam.
You're welcome.
You see, ó máa ń rí àkéèyàn tó rí ẹ̀yin young faces kó máa manage business kẹ̀dẹ̀ máa manage it successfully. You are one in a million. You see, Múyìwá mo mean ọmọ mi, ó ti sọ a lot nípa assistance tí ìwọ ṣe fún òun kó tó ríṣẹ́ yìí. You see, òǹgbà tó wá sọ fún mi wípé ẹni yẹn o, ó ní pé kí n wá o, mo ní ọ̀gá tó jórúkọ mi lásán ló mention tó lóun fún ẹ ṣẹ́, ó dẹ̀ tó wá lóun fẹ́ rí mi. Mo ní nice one, ọ̀pẹ ni ló máa ń Ṣọlá, ìyẹn ni mo bá wá.
Lóòótọ́ ni mo sọ fún ọmọ yín wípé lecturer mi lè jẹ́ nígbà tí mo wà ní school, pé mo mọ̀ yín. Ẹ dẹ̀ kópa tó pọ̀ gan ní ayé mi. So nǹkan tí mo ní kí n invite yín wá fún nìyẹn. But before I proceed, let me introduce my mom to you. Mami, lecturer mi tí mo sọ fún yín nígbà tí mo wà ní school, Dr. Williams Akínadé.
Ah, ìyá alálùbáríkà tó bímọ gidi, God bless you.
Amen.
You see, ẹ̀yin tọ́ ọmọ yìí, ẹ dẹ̀ máa jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ọmọ alálùbáríkà lẹ́bí o.
Kí n tó gbàgbé, Mi ò rò wípé ẹ 60 kí ẹ tó retire ní school.
Oh, that. That is a story for another day, okay? We'll discuss that later. But èyí tí a bá wà yìí, iṣẹ́ ìyẹn ló ṣe kókó.
Dr. Jelo.
Ah, ọmọ orúkọ yẹn, you are a bona fide student. Now I am convinced wípé lára ọmọ tí mo kọ́ ni ẹ́. You see, àwọn ọmọ tó fẹ́ràn mi, tèmi náà fẹ́ràn wọn, àwọn náà máa ń pè mí ní orúkọ tí wọ́n dá yẹn.
Orúkọ ti tèmi ni Jùmọ̀kẹ́ Ọláòṣèbìkan. Sir, I missed the last test that we did. So I need to take it too, sir. Mumsy mi sick ni, very very sick. So èmi ni mo gbé wọn lọ sí hospital, èmi pẹ̀lú àwọn àbúrò mi. So torí ẹ̀ ni mo ṣe wá sí school lọ́jọ́ yẹn. Ẹ jọ̀ọ́, if there is anything you can do to be of help to me.
That is what all of you say. I'm sick. I'm ill. I went to my mom. That is why I couldn't attend your test. Nǹkan tẹ́ máa ń sọ nìyẹn. Anyways, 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 ó simple. Okay? Go and ask your mates. Bọ́n ṣe máa ń ṣe tán bá miss test Professor Jelo. Okay? You have the potentials. Go and meet them.
Àwọn náà ní pé kí wọ́n bá yín, kí wọ́n bẹ̀ yín, sir.
Don't question me, girl. You have the potentials. You are endowed.
Potential. I don't.
Go and ask them and come back.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Get out, woman!
Sorry, sir. Sir, nǹkan tó ní kí lọ béèrè lọ́wọ́ àwọn classmates mi, mo ti béèrè lọ́wọ́ wọn, but with due respect, sir, I can't do it. Kò possible, sir. I'm sorry. I just need your help, ẹ jọ̀ọ́.
O ò lè ṣe.
I can't.
O ò lè ṣe. Okay, all right.
Someone just is mercy, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ṣùgbọ́n ẹ jẹ́ pé nǹkan tẹ́lẹ̀ ṣe fún mi tí mo fi lè tún test yẹn ṣe, I'll do it.
My dear,
Please, sir.
nǹkan tá à ń sọ yìí ò kì í pààyàn mẹ́. Gbogbo nǹkan tó ń kára mọ́ yìí ò lè now. No, you don't need to get worked up over this. It is simple. You are richly blessed, endowed. Ọlọ́run dá ẹ ó pé. Come on, àwọn tí wọ́n ní fọ̀n, tí wọ́n ní èékánná ju ẹ lọ, tí wọ́n pretty ju ẹ lọ, tí wọ́n bá ní issue pẹ̀lú iṣẹ́ Professor Jelo, ah ah, fúnra wọn ni wọ́n máa sanwó hotel and they get rewarded handsomely. Not in terms of money, marks. Girl, you, mo rí pé òun lówó lọ́wọ́, you are still hustling. Come on. Máa help ẹ, wọ́n kàn jẹ́ ká bọ́ sórí tébù yìí, ká sáré ṣe nǹkan tá a ní ṣe pápápá, kó dẹ̀ máa lọ.
Kí ló sà?
Yeah.
I reject lórúkọ Jésù, Ọlọ́run jẹ́ kò possible, sir. I can't. I'm so sorry.
My dear, this is Dr. Jelo.
Daddy, sir.
Ó ní ṣe lásán o.
Daddy, I cannot do it. I can't. I can't.
Ah. Ah, nice girl, nice girl, nice girl. Okay, Kole, I'll help you.
Oh, thank you.
Kí ni matric number yẹn náà?
Oh, my, no, 10 100 0820.
10 100 0820. 10 100 0820. It's all right. It's okay. There's no problem. O ò ní only fail iṣẹ́ mi nìkan, but I promise you, you will fail two other courses.
Daddy, ẹ má ṣe báyìí sẹ́yìn jọ nítorí Ọlọ́run.
Ẹ̀bẹ̀ kí ló mẹ́?
Ah, no, please, oh God.
My friend, get out of my office now! Get out! Get out of my office!
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣílẹ̀kùn. But, my friend, I will leave the office for you.
I beg you in the name of Jesus. Daddy, ẹ jọ̀ọ́ sir.
I will leave the office for you. Get out! Nonsense.
Torí Ọlọ́run.
Ah.
You ruined my life. Nǹkan tẹ́ gbìn sí mi lọ́kàn bẹ́ẹ̀ ṣe bà ayé mi jẹ́. You made me what I do not want to be. You are heartless. You are really heartless. Ẹ̀yin fún èmi ní extra year tí mi ò recover láyé mi.
All that atrocity tẹ commit, òun ló yẹ kí n mú èpè ayérayé kí n ṣe fún yín. Èpè yẹn ló ń jà yín, ló ń jà ìdílé yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Yeah.
Jùmọ̀kẹ́,
Màámi.
èmi ò rò wípé èpè tó ṣẹ́ òun ló ń jà. Dr. Williams, mi ò lọ́kọ láyé, ṣùgbọ́n kí ọkọ mi tó kú, ó fi ọmọkùnrin tó jẹ́ ìbejì àti Jùmọ̀kẹ́ ló fi sílẹ̀ fún mi. Èmi ni mò ń dágbé bùkátà wọn láìsí ẹnì kankan àfọlọ́. Ṣùgbọ́n torí extra year tó fi kún ọdún Jùmọ̀kẹ́, ó ní nǹkan tó dá sílẹ̀ nínú ìgbésí ayé mi. Ẹ̀yin ọkọ mi, ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ fún yín nípa ilé ìwé yín, tí mo jẹ́ kó yé yín wípé kò sí bí mo ṣe fẹ́ ṣe tí mo lè rán ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lásìkò ìgbà kan náà, pé kẹ́ bá mi gbà yẹ̀wò, kí lẹ ṣe rò ó sí.
Ẹ ṣé mọ́mi. Àwa méjèèjì á ti fi inú konú. A dẹ̀ ti gbà pé kí ẹ rán àǹtí wa lọ sí school.
Ah!
Táíwò, Kẹ́hìndé. Ọlọ́run á bá mi dẹ́yìn méjèèjì sí lágbára Ọlọ́run.
Àmín,
Ṣé ti rí, tí n bá lè lọ sí school yìí, tí mo ka ẹ̀kọ́ yìí, tí mo jáde, tí mo rí iṣẹ́ gidi, ibi tí màámi ò lè rán yín dé, Ọlọ́run á fún mi ní okun àti agbára láti rán yín jù bẹ́ẹ̀ lọ.
àmín,
Ní agbára Ọlọ́run ọba, ẹ dirú ẹ dìgbà.
àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Màámi, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ah! Ṣé èjì rẹ? Ah!
Àǹtí mi, àwa ní fi dá mọ́mì wa nìkan. Èmi àti kejì mi àtijọ́ sọ. Gbogbo agbára táwa méjèèjì bá ní la máa sà láti support wọn láti ràn yín lọ́wọ́.
Ẹ ṣé, ẹ ṣé ọkọ mi, ẹ ṣé. Màámi.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. Èmi tẹ̀ tí mo pọ̀ ọmọ tí mo bí, ọmọ mi ni mo bí, mi bímọ ọlọ́mọ. Èmi mọ̀ ọ́. Ah!
Mi náà ní dójú tì yín lágbára Ọlọ́run ọba.
Oríire. Ṣé àmín, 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 àmín.
Bí bá ṣe ń jáde.
Àǹtí mi, ẹ gbà láti lè máa fi ràn yín lọ́wọ́ fún ti school tá a san.
Táíwò àti Kẹ́hìndé.
Èjì rẹ òye làkè, ọba ọmọ, wíríwírí lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyẹ́ ẹ̀.
Ha!
Ah! Ìkànnì ìbá bí èjì ló wọlé tọ̀ mí. Èmi tiẹ̀ ti mọ̀ wípé àwọn ọmọ tèmi ni mo bí, mi ò bí ọmọ ọlọ́mọ. Ah! Ẹ ṣoríire.
Àmín, àmín,
Ọlọ́run á fún yín lókun àtagbára gbogbo tẹ́ fẹ́ ṣe. Ẹ wá dirú ẹ dìgbà, ẹ̀yìn ẹ̀ yanjú lójú ẹ̀mí mi báyìí lágbára Ọlọ́run.
àmín, àmín, àmín Ọlọ́run.
Máa fẹ̀yìntì máa jẹun yín lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Ah! Ẹ ṣé ọkọ mi, ẹ ṣé. Ah! Olúwa ṣeun, mo dúpẹ́,
Ọlọ́run mi ní disappoint yín. Agbára Ọlọ́run ọba.
ṣé, ṣé, ṣé.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé ọkọ mi.
Mọ́mì, ó yá ẹ dìde kí ẹ mú àgbo yín. Ó yá ẹ dìde.
Ah! Èmi ò máa gbọ́ bẹ́ẹ̀ lọ.
Ẹ dìde díẹ̀. Àǹtí mi, kí ló tún ń pa yín lẹ́kún? Ṣé lórí ọ̀rọ̀ extra year yìí náà?
Ṣé kò tó torí ni? Ṣé extra year ò tó torí ni? Extra year easy now because at the end of the day owó náà láti máa wá báyìí. Bó láti fẹ́ rí owó? Bó láti fẹ́ rí? Ṣé màmí mo tún máa kó sí wàhálà tó máa lọ wá owó káàkiri? Ó ti sú mi. Ah!
Àǹtí mi, ẹ má
Williams, Williams,
àǹtí mi, ẹ má sunkún mọ́.
wàhálà.
Mo sì mọ̀ wípé níwọ̀n ìgbà tèmi àti Táíwò ṣì wà láyé, Ọlọ́run sì ṣèyanu.
Àmì àbí àmì náà ní kọ́ lóun ṣe ìyanu. Àmọ́ wàhálà ni mo tún fẹ́ kó yín sí kò dùn mọ́ mi nínú náà. Mami. Mami, wo lẹ́yìn tó ń ṣe yìí báyìí? Ok, ó yẹ gbé wọn dìde, ẹ máa gbọ́ yín, ó yẹ gbé wọn dìde. Mami, ẹ̀jẹ̀ ni. Mi ní láti máa gbó yẹn kára yín tiẹ̀ lè wálé díẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Owó ẹ̀ ló fi ṣeré yẹn. Òyìn ń kọ́ mi. Òyìn ń kọ́ mi.
Ìkúnlẹ̀ abiyamọ ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo.
Àwọn ọmọ méjì lẹ́ẹ̀kan ṣé iṣẹ́ ayé ni ká pè é àbí kí ni ká pè
Ọlọ́run ọba ojú ẹ̀dá kò dá kí lá tójú olókòkò, kò dá kíkan tójú olóko ẹ̀hún ẹ̀jẹ̀ má dá wá sọ́dọ̀ torẹ́ni tó kàn ló lè ròyìn iná ọmọ sùn wọn lára kò dá.
é? Mo fẹ́ fi gbélé Ọlọ́run ọba o. Wọ́n dẹ̀ sọ fún ìyàwó lẹ́pọ̀ àwọn lọ ṣiṣẹ́ ni o nínú kọ́ báyìí wá ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run. Kí ló fẹ́ sọ fún ìyàwó báyìí torí Ọlọ́run? Ẹ̀rọ ṣẹṣẹ wọn dáadáa, ṣẹṣẹ wọn dáadáa. Wọ́n lọ wúlé báyìí. Ẹ bá ló ìṣẹ̀lẹ̀ gangan bá ló ìṣẹ̀lẹ̀.
Tó bá ṣe ó ṣe
Wo bí ṣé iṣẹ́ ayé ni ká pè é ní àbógun ìdílé?
aburú ní abẹ́rù
Kò yé mi, ìbejì ọmọ méjì lẹ́ẹ̀kan náà, Olúwa o.
Ọlọ́run ọba, Ọlọ́run ọba o.
Yé yé wa yé ẹ ta ló fẹ́ lọ sọ fún ìyá wọn náà?
Iṣẹ́ ló lọ sọ fún ìyá kó wọn fẹ́ lọ ṣe o.
Iṣẹ́ lè fẹ́ lọ sọ, èmi ò lè dé bẹ́ẹ̀ o.
ìkúnlẹ̀
Ọ̀rọ̀ ti rí báyìí, wọ́n ló máa lọ sọ fún ìyá wọn pé nǹkan báyìí ti ṣẹlẹ̀, o ti gbọ́.
ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Ọlọ́run ọba ojú ẹ̀dá kò dá kí lá tójú olókòkò, kò dá kíkan tójú olóko ẹ̀hún ẹ̀jẹ̀ má dá wá sádàn.
Èjìrẹ́ òyìn lágbo ọba ọmọ wíríwírí lójú orogún,
Ọlọ́run ọba ojú ẹ̀dá kò dá kí lá tójú olókòkò, kò dá kíkan tójú olóko ẹ̀hún má dá wá sádàn.
èjìwòrò lójú ìyẹ́ ẹ̀, òbẹ́kẹ̀ṣì bẹ́kẹ̀ṣe ó bẹ́ wọlé alákìísà ọ̀sọ́dún nígbà aṣọ ọkọ ní bábíyèjì ló wọlé tọ̀ mí.
Torẹ́ni tó kàn ló lè ròyìn iná ọmọ sùn wọn lára kò dá.
Ó mà ṣe o, mo mọ̀ pé ikú tẹ̀yìn èjì rẹ̀ kú
Tó bá ṣe ó ṣe aburú ńlá ní
kò ṣe dídùn nínú yìí.
ìbànújẹ́ ńlá ni.
Èjì rẹ̀, mo mọ̀ wípé àkàndá ọmọ ni, ajá máa má là ní.
Ìkúnlẹ̀ abiyamọ ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Ọlọ́run ọba ojú ẹ̀dá kò dá kí tójú olókòkò, dá kíkan tójú olóko ẹ̀hún má dá wá sádàn.
Èjì rẹ̀, mo fẹ́ kẹ́ jà, mo fẹ́ kẹ́ jà kẹ́ gbẹ̀san. Dr. Williams ó ti sọ̀kò sórùlé, ó gbàgbé pé béèyàn bá sọ̀kò sórùlé,
Torẹ́ni tó kàn ló lè ròyìn iná ọmọ sùn wọn lára.
onílé a máa gbọ́ ohùn nẹ̀. Òun náà gbọ́dọ̀ jèrè ọmọ, àwọn ọmọ ẹ̀ gbọ́dọ̀ rí aláàánú.
Tó bá ṣe ó ṣe lára.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ kó gbé báwọn gan fúnra rẹ̀. Èjì rẹ̀, ẹ jẹ́ kó ṣiṣẹ́ kó má rà láàánú, káwọn ọmọ ẹ̀ má wúlò fún un, kó má jẹ́ èèyàn. Mo mọ̀ pé tí fàṣẹ sí, torí mo mọ̀ pé ìdíje kí yàyẹ jẹ́ mi gbé.
Ẹ̀dá ara ẹ̀yà má jẹ́ àgbàgbé. Má ṣe gbé òun sí o, ẹ̀yà má
Àwọn ọmọ mi.
Ah!
jẹ́ àfúrà ṣokùnfà burú.
Ah! Ah! Àti mi, ẹ tẹ̀lé mi débi po. Ah! Mo dáràn látijọ́ tí mo ti wà lẹ́nu pé mo wáṣẹ́ yìí.
Son,
Daddy,
son, let's get out of here.
sir, ah, mo dáràn. Mo pè láyé mi.
No, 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 calm down. Ẹ má ìdìde jókòó padà.
Ah!
Ṣé ti rẹ́ kí n sọ kankan fún yín? Nílé ayé yìí, èèyàn kì í fi oró ya oró ni wọ́n máa ń sọ. Àní ìdílé títí wá bá ṣe wà yìí, àwọn ò kì í gbẹ̀san lára yàn. I have let go long time ago. And torí ẹ̀ ni mo ṣe tún ní kí ọmọ yín kí ó pè yín wá síbi kí n lè sọ nǹkan tí ẹ ṣe fún yín. But after saying it, kò sí nǹkan kan ní ọkàn mi mọ́. So mo fẹ́ congratulate ọmọ yín pé ó ti rí iṣẹ́.
Ah, thank you very much, ma. Ẹ ṣé gan, ma. Ẹ ṣé gan, ma. Ẹ ṣé gan.
Iyèméjì ò sí o, tàbí ṣùgbọ́n kan ò sí. Irú omi tó bá ti dà síwájú òun ló padà tẹ̀. Apakùrọ̀ lójúgùn ẹ̀dá ò àtúbọ̀tán ní ẹ̀rọ. Ẹni ju garawa agbọ́ngbọ̀nràn gbọ̀dọ̀ àìṣègbè kan ò sí. Bálọ̀ bálọ̀ Bọ̀ adé o, ẹ̀jẹ̀ lọ ṣọ́ra ṣe.
Ẹ yọwọ́ ẹ̀ báyìí, ẹ yọwọ́ ẹ̀ báyìí.
Ẹ̀dá aráyé, ẹ̀yà má jẹ́ àgbàgbé.
Ṣé Jàbálá ní kí ẹ yọwọ́ ẹ̀ báyìí ká lè wo nǹkan tó ń ṣe?
Má ṣe gbé òsì o, ẹ̀yà má jẹ́
Mú ìwà.
Ẹ Bọ̀wálé.
Mú ìwà.
Èwo ló ṣe?
Orí nǹkan tí mo sọ. Ṣé òun náà ti rí nǹkan tí mo sọ? Ká ló gbọ́rọ̀ sí mi lẹ́nu ni. Ṣérú eléyìí tó ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀ sí ẹ? Ẹ́ ìwọ tó ti wá rí iṣẹ́ ìsìn, o ti ní complain kan tó ti ń drive wọn bẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn senior driver láwọn complain ńláńlá yẹn náà máa ń wọrú suit tó wọ̀ yìí. Wọ́n wá fún ẹ iṣẹ́, èló ló ń fún ẹ lóṣù? Ó máa fún mi ìdá mẹ́wàá bẹ́ẹ̀ o.
Bọ̀wálé.
Àṣé orúkọ complain yìí ni the Sesire.
Bọ̀wálé kó rẹ̀ dá sóhun jáde. Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Kí ni ọkọ̀ síbẹ̀?
Níbo? Wo jẹ́ kí mi sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Èmi ò ń ṣe driver o. Yes, ṣé orí ibi tí mo ti ń ṣiṣẹ́ nísìnyí tọ́lọ́run sọ pé kí n máa ti ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ibẹ̀ lọ́n ti gbé mọ́tò fún mi. Èmi ò ń ṣe driver o.
Lóòótọ́ àbí?
Bọ̀wálé, bẹ́ẹ̀ ni.
Wọ́n gbé mọ́tò fún ẹ níbi iṣẹ́.
Yes, mo ṣe iṣẹ́ tí mò ń gbà tọ́lọ́run ní kí n máa ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, òun nìyẹn. Bọ̀wálé, kàyé máa jẹ. Sórí wípé àìkò ká nǹkan kún ẹ, ó dá wàhálà lẹ́gàn sínú ayé mi.
Lọ́nà wo?
Mo dẹ̀ bá ń sọ fún ẹ ní gbogbo ìgbà wípé ee Bọ̀wálé, nǹkan máa ń kán lu yìí. Tí n bá tún wá sọ fún ẹ wípé Bọ̀wálé, ó dẹ̀ ń pa ayé ló ń ṣe mí sẹ́, a ní nǹkan kan ń ṣẹlẹ̀ sáyé mi, wàá sọ fún mi pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí tó ń jẹ́ pé ayé ń ṣèyàn. Ṣùgbọ́n wẹ́, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba o, ibi tó lọ ń bá mi dére o. Ìyẹn mo ní kí n wá sọ́dọ̀ ẹ, kí n wá ṣàlàyé fún ẹ wípé Ọlọ́run ti ṣe o. Ah, Bọ̀wálé.
Mú ìwà, wọn fún ẹ mọ́tò.
Yes.
No, ká tiẹ̀ gbà pé mi ò ka nǹkan kún nígbà yẹn lóòótọ́. Ṣé pé lóòótọ́ lóòótọ́ ayé ló ń ṣe ẹ́?
Má jẹ́ kí n tàn ẹ́ jẹ, ayé ló ń ṣe mí, ṣùgbọ́n Ọlọ́run ti tú mi sílẹ̀. Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ lóòótọ́ èmi náà àìka nǹkan kún mi náà ó really affect mi gan. Ó really dá nǹkan tí ò dálẹ̀ sáyé mi. Tí ò bá jẹ́ pé àìka nǹkan kún mi náà, gbogbo wàhálà tí mo wà nínú ẹ̀, tí gbogbo àwọn ará bíi gbogbo àwọn ará bíi nsìn tó ń fi mí ṣe yẹ̀yẹ́ yẹ̀yẹ́ yẹn, Ọlọ́run ti ka kúrò lẹ́nu wọn o. Nǹkan sì bá ka nǹkan kún lóòótọ́. Báwo lo lórí burúkú wèrè àdàgbàjẹ́ra òfin yẹn ṣe máa lọ fi mọ́tò tó máa lọ fi lájẹ̀ tó máa dá wàhálà lẹ̀ sí yàn lọ́rùn? Èmi kọ́ dẹ̀ wò pé káyé ẹ̀ má bàjẹ́ ni igbe kíkan tiẹ̀ láti bí tó fẹ́ lọ ra nǹkan o, ó dẹ̀ mọ́ mọ́tò wa gbé lọ o, kó má máa rìn lórùn ó tán.
Ah,
Ọlọ́run, bíi ₦500,000 ni wọ́n gbà lọ́wọ́ mi lórí ẹ̀. Bí mo ṣe rí gan kò yé mi.
wọ́n fi mọ́tò dáràn sí ẹ lọ́rùn.
Ọlọ́run, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyanu ti ṣẹlẹ̀ láyé tiwa náà. Ọlọ́run ti ṣe ìyanu láyé mi. Ní gbogbo àwọn eléyìí tí wọ́n ń wò ìmọ̀ kan ń fi eléyìí pawọ́ ni, mo fi ń pawọ́ dà ní. Ṣọ́ọ̀ṣì kan náà ti wà tèmi náà ti ń bá wọn ṣiṣẹ́ ń bẹ̀. Ọlọ́run dẹ̀ ti ń ṣe ìyanu ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ṣeun o, Ọlọ́run ṣeun. Pásítọ̀ ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ mi gan-an, nífẹ̀ẹ́ mi gan-an. Lóyè pé tí wọ́n bá dàdá mẹ́wàá tó wọ́ ọ̀rẹ́ tán ní ìparí oṣù, ó ní iye tó máa ń Fèmí náà.
Bọ̀wálé, Bọ̀wálé, kò sí wàhálà.
Ẹ́ owó ńlá ló dẹ̀ máa ń fún mi bíi sálárì ni.
A ló ti yé mi, ó ti yé mi nínú ṣọ́ọ̀ṣì yẹn náà.
Kò yẹ o gidi gan tí mi ò lè sọ fọkàn ń dẹmọ́ ń bì ní wọ́n rò pé bí ara wọn yìí ni mí, wọ́n mọ̀ pé mo ti gòkè gidi gidi gan.
Jẹun sókè. Ah, Bọ̀wálé, Bọ̀wálé, kò sí wàhálà, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Àbí kí la fẹ́ ṣe?
Wọ́n fún ẹ mọ́tò yìí, wọ́n fún ẹ ní kòró, ó dẹ̀ wá kòró débí,
Bẹ́ẹ̀ ni o. Àbí kí la fẹ́ ṣe? Ẹ́ ní sùúrù tó wọ́n máa sọ kòrólà dáadáa, kòrólà lélẹ̀, kòrólà lélẹ̀ yìí.
wọ́n fún ẹ ní kòró. Ó ní ní fáírọ̀sì ọ̀rẹ́ mi. Kọ́kọ́rọ́ ẹ̀dà jẹ́ ṣáàtì, ó tún fi security sí kọ́ má bàa jí gbé.
Ẹ̀dá aráyé, ẹ̀yà má jẹ́ àgbàgbé.
Àbí o, àbí kí ló rò?
Má ṣe gbé òsì o, ẹ̀yà má jẹ́ àfiwá ṣokùnfà aburú sáyé wa fúnra wa. Ẹ̀dá aráyé, ẹ̀yà má jẹ́ àgbàgbé. Má ṣe gbé òsì o, ẹ̀yà má jẹ́ àfiwá ṣokùnfà aburú sáyé wa fúnra wa. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá o ní ó gba ẹ̀dá là. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá o ní ó bá tẹ̀dá jẹ́. Àṣesílẹ̀ làbọ̀ wá bá ní ẹni ayé kan ẹ̀rọ rẹ̀ o. Ẹ̀ṣẹ̀ ayé rẹ̀ là ń ké tuntun Àníkẹ́ má bàa fẹ́ ni. Gbìngì oró sílẹ̀ dánmọ́tò rẹ̀ ní bá ti sọ̀kò. Dandan ni kò gba ìdárọ̀ mọ́tòmọ́tò ẹ rọra. Ẹ̀dá aráyé, ẹ̀yà má jẹ́ àgbàgbé. Má ṣe gbé òsì o, ẹ̀yà má jẹ́ àfiwá ṣokùnfà aburú sáyé wa fúnra wa. Iyèméjì Ò sí o tàbí ṣùgbọ́n kan ò sí. Irú omi tó bá ti dà síwájú òun ló padà tẹ̀. Apakùrọ̀ lójúkun ẹ̀dá ò àtúbọ̀tán ní ẹ̀rọ. Ẹni ju garawa agbọ́ngbọ̀nràn kandan àìṣègbè kan ò sí. Bálọ̀ bálọ̀ àbọ̀ adé o, ẹ jẹ́ lọ ṣọ́ra ṣe. Ẹ̀dá aráyé, ẹ̀yà má jẹ́ àgbàgbé. Má ṣe gbé òsì o, ẹ̀yà má jẹ́ àfiwá ṣokùnfà aburú sáyé wa fúnra wa. Àfọwọ́fà ẹni o, ṣòun ni ó ṣokùnfà ohun tí ó ṣẹlẹ̀ lọ́la nínú ayé.